Ayé gbẹ̀gbẹ̀ tí n bá ní kí n wo nǹkan tó rìn sọ, ìyàtọ̀ díẹ̀ tó wà ń bẹ̀ ni pé Ah, irọ́ ká tiẹ̀ pé kẹ́ ẹ mọ̀ gbára lé mi ní bí kò bá dà lẹ́yìn pé Káyọ̀dé Fáṣọlá ò fọkọ yín sí.
Ká má ṣe gbára lé. Èmi wà lọ́dà lé.
Ẹ̀yin méjèèjì ní kì í ṣe ẹ̀yin nìkan.
Irọ́ o, irọ́ o.
Ẹ̀yin ló tí mo tiẹ̀ ń sọ kọ́ yẹn, tí mo fẹ́ sọ gan burú ju kẹ́ ẹjọ́ dàlẹ̀ gan tó pé ju orin yẹn lọ.
Irọ́ o.
Tí mo fẹ́ sọ ni pé ẹ̀yin ló yẹ kí Káyọ̀dé Fáṣọlá, ẹ̀yin ló ṣe orin yẹn fún.
Lọ́nà wo?
Kọ̀ wá fọ́kọ̀ èmi àti yín sí i tó mí sí bẹ́ẹ̀ nìyẹn.
Lọ́nà wo?
Ó yẹ kó ní kí n mọ̀ ṣe gbára lé yín, ọ̀dàlẹ̀ ní yín.
Báwo la ṣe dà yín?
Ẹ ṣeun.
Ó tiẹ̀ da ta lálẹ́, báwo la ṣe dà yín?
Ẹ ṣeun. Ṣé ẹ̀ṣẹ̀ ni pé téèyàn bá fẹ́ sọ àwọn ń bọ́ ẹbẹ́ Ara tá à ń sọ ni, ara tá à ń sọ ni, ẹ ní jẹ́ n sọ̀rọ̀.
Iṣẹ́ tó ti ṣe kéré.
Ẹni 21.
Tí ẹ ń gbọ́ ajẹ́tò ibú oṣù kújọ́ 9, salary kújọ́ 9, àbíjọ́ mélòó la ní?
Ọlọ́run ṣe.
Ẹ bú mi fúnjọ́ 9.
Rárá, ẹ sọ ẹ sọ tẹ́fẹ́ sọ àlè bù yín.
Aláyé.
Ṣé ẹ̀ṣẹ̀ ni kí n share experience mi pẹ̀lú yín pé nígbà tí mo kéré o, inú nǹkan tá a kọ́kọ́ ṣe rí láyé, ọ̀lẹ ni mo kiri. Ẹ̀yin lẹ wá jẹ́ kí mi ó mọ̀ pé ẹnu tí yín ló ti jáde pé ẹ̀yin mọ̀ dájúdájú pé ẹ bá ta mọ́mọ́ dandan ni kò tẹ̀kọ́. Bó o lẹ́sìn mọ̀ pé ẹ bá ta mọ́mọ́ yọ tẹ̀kọ́.
Tẹ́ ẹ bá tẹ̀kọ́, ẹ lẹ́kọ̀ọ́ rẹ̀ lẹ́gbẹ̀ẹ́, ẹ jọ pàdé láago 5 ṣáà.
Àbí wọ́n dẹ̀ tún máa ń ní oníbírẹ́dì náà lẹ́gbẹ̀ẹ́.
Nígbà díje bàbá yóò sọ̀rọ̀, àwọn á fi búrẹ́dì, àwọn fi búrẹ́dì kún.
Rárá. Oníbẹ̀rẹ̀ máa ń wà wájú tá a lé ní wọ́n yẹ kiri.
A sì rò pé kákan fi ìrírí yẹn kọ́ àwọn tó ń bọ̀ lẹ́yìn lọ́gbọ́n ni.
Ah, ìrírí ayé.
A sọ̀rọ̀ fùfú, a sọ̀rọ̀ kókóró, A sọ̀rọ̀ pé akọ́ṣẹ́ bábà.
Fùfú kò lọ bẹ́ẹ̀.
Ó sì á wá jẹ́ pé tá a bá ti wá Ọ̀rá àyọ̀dí.
Ẹgẹ́ rọ́bà ayọ̀dí. Ẹ̀ta kòkòrò.
Àti sọ ibi tí mo sọ gẹ̀ẹ́ ti gbàgbé. Kí láàdé tó jẹ́ pé tá a bá ti gorí ètò, ibi tẹ́ mọ́ gbà wọlé sí lánàá.
Rárá, a fi ń yọ Ọlọ́run lóko ni.
Ṣé mo ní ẹ bá yín lónìí? Ṣé mo rán yín ṣẹ́kẹ̀ báyìí?
No, Alhaji, Alhaji, Alhaji.
Ẹ bá fẹ́ pèpè àbòsí, Ẹ bá fẹ́ pèpè àbòsí,
Alhaji. Ṣé mo pé nígbà kan
Ṣé ẹ̀yin ò sí nǹkan kan nígbà kékeré?
Ẹ ní sùúrù, Alhaji.
Ẹ̀yin tí nígbà pé ẹ máa jẹun kí ẹ máa jẹun kí géètì máa jẹ pa fùfú káàkiri.
Ìsọ pàtì mo
Ní ọjọ́ kìíní àná, Yínká Ayéfẹ́lẹ́, ẹ̀gbọ́n Yínká, wọ́n ṣe orin kan, wọ́n ní bitter experience.
Nígbà tó bitter nìyẹn.
Nígbà tó bitter.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tó tún wá, ta tún rìn díẹ̀, bó ṣe rìn síwájú díẹ̀, wọ́n ṣe sweet experience.
Ó di sweet, sweet experience.
Ẹ̀hẹ́n, njòlè awárí kan nù pìrìsẹ́ńtà nǹkan máa fi bú wọn pé njọ́ kan bitter.
No, wọ́n máa ń sọ o.
Pé kí ni?
Wọ́n máa ń sọ o. Mo ti rí èèyàn kan tó sọ pé ká ní pé ọ̀gá wa, ká ní pé gbà tí wọ́n sì ń lo.
Pé kí ni?
Ibo làlájì tí wàá bìtà?
Yóò náà ni mi sọ pé wọ́n bitter, àmọ́ tá a bá ní ká wò dáadáa.
Gbogbo mẹ́mẹ́ta alájí táwọn ìkówó délé.
Wọ́n tún kówó dé. Ẹ wọ́n kọ̀ ta mọ́ínmọ́ín, wọ́n tún máa padà lọ jìyà lé náà ní kọ́lọ́ tún ṣàánú náà, wọ́n ti wọ́ oòrùn agolo mọ́ínmọ́ín yóò tún pé.
Alájí ẹ̀wẹ̀.
Ó lè mi ṣe jẹ́ pé nígbà tí bàbá ikọ̀ nǹkan kan náà ni.
ẹ máa mẹ tó ń sọ pé Agolo mẹ́mẹ́ yóò pé.
Nǹkan kan náà ni.
Ẹ̀ta mọ́ínmọ́ín.
Alájì, sagolo mọ́ínmọ́ín pé rí?
Tó pé rí.
Ẹ̀gbọ́n tí mo ti mọ abẹ́ ẹ̀gbọ́n kìíní.
Sagolo mọ́ínmọ́ín, oh God, sagolo mọ́ínmọ́ín pé rí?
Ọ̀dà ó pé ẹ wá sọ pé òpè bọ́yá ẹ̀wà mẹ́.
Alájì.
Ẹ̀yin náà lè Ṣé ká pé o ìpèsè agolo mẹ́mẹ́ pé rí?
Alájì, ṣé ká pé bàbá? Irọ́ ṣe àwọn ni mo mọ̀ wípé àwọn
Alẹ́ lẹ́rìí.
Ibi wà ẹ̀ tún tètè délé.
Ẹ tètè délé alájí.
Kí lẹ̀ ń ṣe lóko? Kí lẹ̀ ń ṣe níta di iye aago tẹ máa ń délé?
Bí aago 12 àbọ̀ lórí.
Ẹ wà máa pọ́n gànà kiri.
Ẹ tágolo mẹ́mẹ́ bá pé.
Ṣe rí etí ìṣe fún yín lónìí?
Wọ́n ti lọ́ mọ́ agolo alágolo, wọ́n ti kó mọ́ tiwọn á náà.
Ẹ jọ ń fẹ́ bí léèrè ọ̀rọ̀ kan. Àwọn tẹ̀ ń sọ yìí, báwo lẹ ṣe mọ̀?
Alájì.
Bẹ́ẹ̀ kàn ṣe mọ̀ ní kẹ́ ẹ sọ fún mi.
Alájì, bí ọmọdé ò bá bá tán, bí ọmọdé ò bá bá tán,
Oyè bá dé ẹ dúró.
Yóò bá rọ̀bá.
Yóò bá rọ̀bá.
Àrọ̀bá.
Àrọ̀bá dẹ̀ ní grandfather Ìtàn.
Ìtàn.
Ṣé ọ̀rọ̀ Yorùbá mo tẹ̀lé o.
Àní ẹ máa gbọ́, àròbá yẹn bolẹ̀ tí wàá gbọ́ ò ní sọ.
Àrọ̀bá yẹn sẹ́rí mi
Ayé bọ̀bọ̀ ta bó lè ti gbọ́rọ̀ yẹn? Ẹ dá lóhùn ta bó Bó lẹ ṣe gbọ́?
Ẹ fi wọ́n lẹ̀kọ́ máa ti èmi sí Nítorí ní 21.
Àwọn ọ̀tàn tẹ́ ń sọ tẹ́ ń bí wà tẹ́ pé ẹ̀yìn àti da Fagúnwà ẹjọ́ ṣe ewé Yorùbá ni.
Bí mo ṣe wà yìí.
Ẹ pọ́n gànà bẹ́ẹ̀ pọ́n ẹgbẹ́ gànà.
Àní báwo lẹ ṣe mọ̀?
Ẹ dáhùn.
Mo ní báwo lẹ ṣe mọ̀ ni mo béèrè.
Ẹ pé ẹgbẹ́ gànà bẹ́ẹ̀ pẹ́ gànà.
Ọ̀dà mo pẹ́ gànà. Àní báwo lẹ ṣe mọ̀?
Wọ́n máa ta búrẹ́dì wọn jùlọ àbí wọ́n ta búrẹ́dì?
Wọ́n ta.
Mẹ́mẹ́tẹ́ bá kó lọ gan, yóò kú inú kòkó fáwọn tí yóò bá ra búrẹ́dì. Wọ́n á máa bu yín pé èyí tó wà lé gan ti tán, èyí kí ni.
Àní báwo lẹ ṣe wá gbọ́ ìtàn yẹn? Ibi kí mọ̀kànlá kí ẹ sọ fún mi nìyẹn.
Ẹ̀yin náà lè mú sọ.
Èmi náà mo sọ fún yín, so mo ti á wá sí ọ̀rọ̀ sọ.
Rárá, ẹ̀ sì sọ àfi ń yọ Ọlọ́run lógo ni.
Ṣé mo rán yín sẹ́kẹ̀ báyìí lọ́ọ̀ lógo?
Mo wo sàkún gbogbo sẹ́tẹ̀ ti ṣe láyé.
Ìwòkuwò lẹ ń wò.
Ẹ̀yin náà lẹ lọ bàbá ò lè yín lọ ní pẹ́pẹ́ dé kẹtù tó délé, mọ̀mọ́ tó ti gbẹ́wà tó ti bólẹ̀.
Àbí? Àbí?
Wà lọ lọ wà lọ ràn wálé.
Lẹ́yìn ìgbà tí wọ́n bá ti lọ, wọ́n á tún lọ yọ ní láìlọ́ọ̀nù.
Mo kábàámọ̀ kí mo sọ̀tàn fún yín.
Rárá, ìtẹ̀kọ́ àlà ẹ fi gbọ́dọ̀
Mo kábàámọ̀.
Àmọ́ a dúpẹ́ Alhaji,
Lọ́wọ́ á jẹ́ pé ẹ̀wà ìtàn yìí ọ̀wà tán lẹ́nu yín mọ́.
Bí mo ṣe wà yìí, mo fi ọlá yín tọrọ bọ̀, mi fi àwọn.
Àwọn kiri stage jẹjẹ ti kọjá nígbà gbogbo gbàrà mọ́ mi ìdílé mọ́tò sọ kún ta ti sọ níta sọ gẹ́lẹ́ gbàgbé ẹ mọ̀jà tó fi ẹ jẹ́ àpolówó ná láàrin ìṣẹ́jú 2.
kiri tẹ́ kiri àfi tọrọ.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kó wọn máa yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency Ọ̀kanlọ́mọ nìbàdàn, Ògo Ìbàdàn, Bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ títí títí títí.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 65.
36480. OEA, àwọn gangan lọ̀gá. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Kọ́lọ́n gbalúwẹ̀ lọ́wọ́ yìí.
Àmín.
Ẹ̀yin náà tó bá sàmì àdúrà.
Àgbàdo àlẹ́ gbà mí.
Ẹ jẹ́ à lọ sórí topic yẹn. Ṣe mọ̀ pé a ní àwọn àlejò?
Bẹ́ẹ̀ni.
A sì ti kéde tẹ́lẹ̀ wípé a máa lálejò.
Bẹ́ẹ̀ni.
A kí gbogbo àwọn fans wa tí wọ́n ti wọlé. A kí matron wa láti Amẹ́ríkà, a kí lọ́lé màmá, a kí Ginger, a kí Queen, a kí mọ̀mọ́ yín, mọ̀mọ́ yín.
Ìyá wa ni màmá yín.
Gbọ́dọ̀.
October là ń wó lọ kọjá.
Ẹ wá ní mọ̀mọ́ yín.
Mọ̀mọ́ yín, mọ̀mọ́ yín, Aláàjì.
Níjọba ti pè é mọ̀mọ́ yín báyìí, máa bí mi nù ni.
Àwa màmá bìdí.
Ṣùgbọ́n wẹ́ mo sá mọ̀ pé wẹ́.
Ah, ẹ má wọrí, Aláàjì.
Tó a kí gbogbo àwọn tó ti wọlé ìpè wọn káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ni.
Ṣe búkálùkù bá tún ṣe farahàn lílẹ̀ ẹ̀kọ́ kan, a mọ̀ kí wọn, ṣùgbọ́n àwọn ẹ̀kẹ́ yìí náà kí àwọn èèyàn ṣókí.
A máa kí wọn.
Ǹjẹ́ ìgbà Aláàjì mo jẹ́ jẹun.
Ní ṣókí Ní ṣókí.
Àwọn ọmọ Ìjẹ̀bú wọn pariwo.
Bẹ́ẹ̀ kò sí wàhálà. A kí gbogbo ẹ̀yin ènìyàn pátápátá. A kí gbogbo ẹ̀yin tó jẹ́ wípé èèyàn mẹ̀sọ̀ níyín.
Wọ́n ti yàn. Àbí?
Èmi ti mọ̀ pàlájì tí wọ́n kọ́ lọ ṣàánú ni. A kí gbogbo yín.
Èmi èmi èṣe yẹn mẹ̀sọ̀ abẹ́yìn.
Èèyàn mẹ̀sọ̀ níyín o, 21 lè ní lágbára Ọlọ́run. Èèyàn mẹ̀sọ̀ ní, èèyàn dáadáa, èèyàn rere lọ̀gá mi. Èèyàn rere lọ̀gá. A kí gbogbo kí ló dé tẹ̀ rẹ̀ rẹ̀ sí? Ẹ̀yà bò sí òun.
À ń rò pé bí tẹ́lẹ́sẹ̀ kan bá ẹ ǹjẹ́ ẹ̀ máa wọn tẹ́sẹ̀ kan máa ń dùn báyìí?
Rárá o, èèyàn gidi Rárá, èèyàn gidi làlájì o.
Ẹ rí i pé ọrùn ẹlẹ́sẹ̀ méjì ni wọ́n dá.
Sẹ́rí, èèyàn ẹlẹ́sẹ̀ méjì adádúró, ẹlẹ́sẹ̀ kan máa dádúró pé.
Ká ní pé èèyàn Messi ni ní Islam sọ pé a tún ti ṣe ṣùgbọ́n àjọ support Messi ni.
Àbí?
So,
A kí gbogbo èèyàn pátápátá.
Ẹ support yẹ kí n má parọ́, support yẹ.
Àmẹ́ support Espanyol.
Àwọn bí Espanyol náà, ẹ dàpọ̀, Espanyol náà máa gba kọ́ọ̀pù.
Ẹ àwọn náà Spain ni Espanyol.
Àdúgbò wọn Spain náà ni. Ẹ kí mi kú oríire, ẹ ṣọ ara kí kú oríire.
Kú
Ẹ kú oríire.
Espanyol máa lọ gba kọ́ọ̀pù.
Àwọn ni.
Wọ́n tiẹ̀ lọ́mọ Ghana kan bẹ́ẹ̀ nu wọn.
Bẹ́ẹ̀ni.
Ìnàkí àbí kìnìún Ìnàkí táwa sọ di tẹ́ tá a máa sáfúnà wa sọ àbí nàkí nàkí ẹ̀
Àfihàn kìnnà. Inaki.
Inaki náà.
Ìnàkí náà ní ìlú ìnàkí nàkí jẹ́.
Inaki Williams. Inaki Williams. A kí gbogbo èèyàn, gbogbo ẹ̀yin QH Radio family pátápátá, gbogbo ẹ̀yin ẹbí rere, ẹbí aláyọ̀, a kí gbogbo yín wípé ẹ kú dédé àsìkò yìí. Ǹjẹ́ àárọ̀ ni, ẹ káàárọ̀, ìjọsọ̀, ẹ káàsán, ìjà lẹ́ ni, ẹ káalẹ́ o, ní gbogbo ibikíbi tẹ́ ti ń gbọ́ wa, gbogbo ibikíbi tẹ́ ti ń wò wá, lágbára Elédùmarè, ìbànújẹ́ kò ní mọ ọdẹ nìkan wa.
Ẹ bá mi.
Ẹ gbogbo ibikíbi tẹ́ bá wà, ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan, nítorí kíni? Nítorí àwa náà ni o, àwa là ń ṣe bẹ̀bẹ̀. Balógun Babájídé lorúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ.
Àwa là ń ṣe bẹ́ẹ̀, àwa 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 náà ni. Òkè mo ti mọ ibi tá a ti wọlé mbẹ yẹn.
DJ Babjé.
Àwa náà ni.
Àwa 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 náà ni.
Àwọn Ìjẹ̀bú tí ò lọ bá Bẹ́ẹ̀ ni.
Wọ́n tiẹ̀ padà lọ bá náà ni. Àwa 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 náà ni. DJ Babjé àbí ayé gbẹ̀ngbẹ̀.
A kí gbogbo lélẹ̀ kẹsì.
Irọ́, ebe rí intro yẹn. A kí wọn o, àwa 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 náà ni.
Àwọn Ìjẹ̀bú ọ̀dọ̀ tiwa.
Tọ́ba wa dọ́dọ̀ tí yín kọ́ bó ṣe di àwa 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 náà ni. Kí ló yẹ kó wá láti bẹ̀ yẹn?
Látọ̀dọ̀ tèmi.
Àwa tẹ́rẹ̀ rèé o.
Tó bá jẹ́ pé tó bá jẹ́ kó wà ní ẹsẹ̀ kọ́kọ́ kí ẹ̀yin gẹ́gẹ́.
Gbogbo tẹ́ ẹ ti kí tẹ́ ẹ ti fi sọ̀tẹ́.
Àwa tẹ́rẹ̀ ti rèé o, àwa la dé dídé tá a dé adétọ́lá Adé ti kókóró kankan, adétọ́lá tọ́lá ní Alájì.
Tọ́lá tọ́lá ẹgbẹ́ yẹn jẹ́.
Alájẹ mi kọ́ mo sọ o.
Ah, ebi búrẹ́dì lẹ́yìn dákọ̀.
Tẹ́ ẹ ta búrẹ́dì ni.
Bọ́ta.
Ẹ ta búrẹ́dì, alájì.
Ẹ tablet.
Ẹ ta búrẹ́dì.
Ẹ lọ́ mọ́ ń gbà ní ìdájí tó gbèsè wájú lórí. Akí gbogbo lélẹ́ẹ̀kan sí, akí wa wípé a kú iṣẹ́ òun níbikíbi tá a bá wà. Akí wa wípé a kú ọjọ́ tòní. A tún ti dé sí abala yín, abala ètò wa current affairs, láti iléeṣẹ́ wa QH Radio tá a wà láàkúrà tá a ń tàn káàkiri gbogbo àgbàlá ayé. A tún ti dé sí abala kejì ètò ya kẹ́yìn bàbá wọ̀nyí màmá wa lẹ́ẹ̀kan sí gbogbo ibi tí afẹ́fẹ́ tí ó máa fẹ́ dé là ń kí wa o pípé a kú àsìkò yìí. Bí ń bọ́ lágbájú lórúkọ tèmi tí gbogbo ìmọ̀ sí ayé bọ̀bọ̀ tálájí mọ̀ sí ayé gẹ̀gẹ̀.
Màá yìí tiẹ̀ mọ̀ yín sí mọ́ màmá máa ń pè yín bẹ́ẹ̀ ni.
Ṣé à ń pín lẹ́mí ni àbí bó ni Alábí?
Something like that ni.
Àwùjá àtúntìdé adé náà nù ayin.
Something like-
Ètò Kọ́dírì Amusa tó ti dòṣùpá, ó ti dòṣùpá.
Nítorí pé ẹni tá a fẹ́ gbà lálejò, ọba ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Ìdí nìyẹn tó fi jẹ́ pé ọ̀rọ̀ tá a fẹ́ gbé yẹ̀wò, ọ̀dọ̀ ọba náà la gbà lọ. Ìròyìn kan jáde láti ààfin Tẹ́lú one, ìyẹn Olúwo tìlúwo. Wọ́n ní wọ́n ti yan àwọn lọ́balọ́ba kan, kò ń ṣe nínú ìpínlẹ̀ Ọ̀ṣun o, torí tá a bá ń sọ ìpínlẹ̀ Ọ̀ṣun, kápẹ́ nínú ìpínlẹ̀ Ọ̀ṣun náà ti fẹ́ mú ni, kò sí bí wọ́n ṣe ní fẹ́ kọlu àwọn Ọ̀ọ̀ni of Ifẹ̀.
Àtàtọ́jà Òṣogbo.
Àtàọjà Òṣogbo àti Tìmí Tẹ́dẹ́.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n wọ́n ní nínú Ìwó, wọ́n níbẹ̀ ni wọ́n ti kó àwọn ọba kan jọ tí àwọn dẹ̀ fira wọn jẹ olórí lọ́balọ́ba nílùú Ìwó títí ayérayé. Wọ́n ní tán fira wọn jẹ nìyẹn, pé wọ́n fira wọn jẹ, wọ́n ti kó wọ́n fọ́ọ̀mù àwọn lọ́balọ́ba yẹn, wọ́n wá ní àwọn ni àwọn máa jẹ́ olórí lọ́balọ́ba nílùú Ìwó títí ayérayé, pé so kò sẹ́ni tí yóò padà jẹ́ pé bóyá àwọn sọdún 5 àbí wọ́n sọdún 6. Wọ́n ní títí ayérayé òun ni kinní yẹn máa wà. Ibi tí mo wá fẹ́ lọ ńbẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ ló wá tako ìgbésẹ̀ tí Olúwo gbé yẹn. Wọ́n ní kò yẹ kó Olúwo ṣe bẹ́ẹ̀. Wọ́n ní ṣe bá rántí ìlànà oyè jíjẹ tó ń ṣe nípìnlẹ̀ Ọ̀yọ́, ìyẹn ní gbogbo Ọ̀yọ́ State. Olúbàdàn tìlú Ìbàdàn, àwọn ni olórí lọ́balọ́ba ń sìn fún ọdún 2. Tí wọ́n bá kúrò ńbẹ̀, láàrin Aláàfin àti Ṣọ̀ún tògbómọ̀ṣọ́, wọ́n máa mọ ta ni yóò tó kàn. Bí wọ́n á ṣe wá máa rotate ẹ̀ nìyẹn lọ, kò fi ní dàbí pé mùdùnmùdùn yẹn ẹ̀kẹ́ ẹnìkan nìkan ló wà. Ìròyìn ṣàdédé jáde, ìròyìn náà sọ pé Olúwo dá ẹgbẹ́ lọ́balọ́ba lẹ́kùn ìdìbò ìwọ̀ oòrùn Ọ̀ṣun, ìyẹn lápá ọ̀dọ̀ wọn. Wọ́n ló wá di alága láéláé àwọn ọba míì, wọ́n sì wáá fi èrò ọkàn wọn hàn. Wọ́n lólúwo ti fira ẹ̀ jẹ ẹni tí ó mọ̀ jẹ́ alága wọn lọ láéláé. Àwọn lọ́balọ́ba ní ẹkùn ìwọ̀ oòrùn nípínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ní wọ́n ti gbé ìgbìmọ̀ lọ́balọ́ba ẹkùn náà dìde, tí wọ́n sì fi Olúwo tilẹ̀ Ìwó, Ọba Abdulrasheed Àkànbí, ṣe alága rẹ̀. Fídíò kan eléyìí tó wà lójú òpó Facebook Olúwo ti ìlú Ìwó ni wọ́n ti kéde ìgbésẹ̀ náà. Àkọlé tó wà lórí fídíò náà sọ pé Akire ti ìlú Ìkirè, ti ìlú Ìkirè Ilé, Ọba Azeez Ọlátúbọ̀sún, òun ló dá àbá láti gbé ìgbìmọ̀ náà kalẹ̀, tí Aláwo ti ìlú Àwò tó sì jẹ́ ìkejì rẹ̀. Àkọlé orí fídíò náà níbẹ̀ ni wọ́n ti dábàá láti fi Olúwo ṣe alága láéláé fún àwọn lọ́balọ́ba náà. Nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, agbẹnusọ Olúwo Ali Ibrahim ó ṣàlàyé pé ọba tó wà ní ẹkùn ìwọ̀ oòrùn Ọ̀ṣun òun ni wọ́n wòye pé ó yẹ kí ìṣọ̀kan wà láàrin gbogbo wọn, tí wọ́n sì dá lábàá láti dá ìgbìmọ̀ náà sílẹ̀. Ibrahim ó ní àwọn ọba náà ni wọ́n pinnu láti gbé ìgbìmọ̀ náà kalẹ̀ lásìkò tí wọ́n lọ ṣiṣẹ́ kan ní ààfin Olúwo. Kì í ṣe Olúwo ló béèrè fún ìdásílẹ̀ ìgbìmọ̀ yìí, tó máa sọ náà nìyẹn náà. Ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n wá ṣe láàfin lọ́jọ́ náà. Wọ́n wá wò pé ohun tó lè mú Olúwo kó àwọn jọ níjọ́ náà, ìpè kó túbọ̀ lè máa kó àwọn papọ̀ sí i, àfi káwọn dá ìgbìmọ̀ lọ́balọ́ba yẹn, wọ́n pè ní Ọ̀ṣun West, ìpè kó dàbí àwòkọ́ṣe fún àwọn ọba míì ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti ilẹ̀ Yorùbá lápapọ̀. Agbẹnusọ Olúwo náà ṣàlàyé pé àwọn ọba náà fẹnu kò láti yan Olú Ìwó gẹ́gẹ́ bí alága wọn, nítorí òun ni ọba ìpìlẹ̀ kan ṣoṣo tó wà láàrin ẹkùn ìwọ̀ oòrùn Ọ̀ṣun náà. Ọba láéláé òun ni wọ́n sì fi jẹ. Bẹ́ẹ̀ tọ̀pọ̀lọpọ̀ àwọn ọba míì tí wọ́n ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun náà ti ń sọ̀rọ̀ pé kò yẹ kó jọba láéláé, pé bololúwo ti rí i pé nǹkan láéláé máa ń wà. Tí a bá dẹ̀ wo Ọọ̀ni of Ifẹ̀, ó dàbí ipa wọn ni wọ́n fẹ́ jẹ́ olórí àwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá. A rí i pé láti federal wọn fáwọn náà lọ́dún 2, àbọ̀dún 3, àbọ̀dún 4, wọ́n kàn fi wọ́n sílẹ̀ bẹ́ẹ̀ náà ni. Ipò tí Ọọ̀ni náà wà nìyẹn. Bóyá yẹn wá lulúwo náà rí tí wọ́n fi rò pé báwọn ọba tiẹ̀ lè jẹ́rú oyè bẹ́ẹ̀ yẹn, tá a bá jọba aṣáàmọ̀ jẹba. So àmọ́ síbẹ̀síbẹ̀ ara àwọn ọba tí wọ́n ń ta kò pé à ibà àwọn èèyàn ló kó sòdì ńbẹ̀ yẹn, ó yẹ kó tiẹ̀ bù kí wọ́n lọ́dún 4 kan míì tiẹ̀ mọ́ lọ́dún méjì méjì, but Olúwo ní ọba láéláé ló ń fẹ́ jẹ. Kó tó ní pé àwọn àlejò wa máa wọlé, ẹ já sọ̀rọ̀ díẹ̀ ní ṣókí nípa àárín yẹn.
Ẹ ṣeun Alhaji, nípa ọ̀rọ̀ àwọn lọ́balọ́ba tí a gbé wá. Ohun tí
Grandma àfihàn káàbọ̀ sórí ètò láti Amẹ́ríkà.
Ohun tí Olúwo ṣe pẹ̀lú àwọn lọ́balọ́ba tó kù nípa ìkóra wọn jọ tí Olúwo jẹ́ olórí wọn yẹn, chairman wọn, ohun tó dáa ni o, ṣùgbọ́n ká mọ́ pàrọ̀ tara wa jẹ́ Alhaji, ohun tí ó mọ dá wa lálẹ́ lọ́jọ́ iwájú ni.
Ẹlẹ́gbàgbà, ẹ káàbọ̀ látìkó.
Ohun tí wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú ìdùnnú àtayọ̀ yìí tí wọ́n
Ẹni kọ́ mọ̀ jẹ́ pé tí yóò mọ̀ dá wàhálà lẹ̀ ni.
Kì í ṣe pé ohun tí yóò máa dá wàhálà lẹ̀ lọ́jọ́ iwájú ni.
Ah, ah.
Torí
Àwọn believe pé kí ìṣọ̀kan lè wà làwọn fi dálẹ̀ ni wọ́n sọ.
Ẹ ìṣọ̀kan wà níwà kí ẹnìkan máa jẹ chairman.
Ẹ̀ ń ṣépè ni.
Èpè kọ́, opinion tèmi mò ń sọ, torí pé àwọn kan ni wọ́n jọ jókòó lónìí tí Olúwo fi ń jẹ, tí ó fi máa jẹ chairman títí láéláé. Tó bá yá, a kì í gbàdúrà ìkúsọba o. Àwọn kan ó dàgbà, wọn wájà, àwọn tó máa ń padà yàn.
Àwọn lè láwọn ò gbà.
Irú nǹkan báyẹn wọn ní gbà. Yóò wá mú nǹkan tí yóò mọ̀ mú wàhálà wà ní láti ìlú kan sí ìlú kan. Irú àbá yẹn, tó bá jẹ́ ìjọba ló fi sílẹ̀ ní, tó bá jẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ló fi lélẹ̀, kò bá dáa díẹ̀.
Kò bá pẹ́, kò bá dẹ̀
Ṣùgbọ́n tó bá jẹ́ pé àárín ara wọn náà ti fi lélẹ̀, yóò mọ dá wàhálà lẹ̀ láti gbèrú ìlú kan sí ìlú kan. Lóòótọ́, ohun tí wọ́n dálẹ̀ ó lè máa mú development wà nílùú kọ̀ọ̀kan o, látàrí nílùú kọ̀ọ̀kan pé kán máa ní àpéjọba yẹn. Ṣùgbọ́n pé kí ọba kan máa jẹ́ chairman ní abẹ́ Ìwó West àbí Ìwó South títí láéláé, ó kù díẹ̀ káàtó. Wàhálà lè máa ṣẹlẹ̀ ní ìsìn, ó lè máa ṣẹlẹ̀ lẹ́yìn ọdún 10.
Ṣùgbọ́n lọ́jọ́ iwájú.
Ṣùgbọ́n nígbà táwọn ọba kan bá ti ń wájà tó ti yan ọba míì, àwọn ò ní gbà pé àbúrò lẹ́nu kó ṣe máa jẹ chairman títí láéláé. Ibẹ̀ ni wàhálà ò ti máa ṣẹlẹ̀.
Ṣùgbọ́n láti kó wọn jọ pé kí ṣọ̀kan lè wà, ìyẹn ojú wo lẹ fi wo ààrẹ?
Kì í ṣe nǹkan tó jẹ tó le, nǹkan tó dáa ni, torí òun kálukú mọ̀ mú mọ̀ràn wáyé pa ìlú tèmi ò báyìí la sì fẹ́ o. Ọ̀nà wo la lè gbà láti lọ fi bá gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun? Òun kálukú mọ̀ mú ọ̀rọ̀ ètò ìlú tiẹ̀ wáyé pé báwo la ṣe lè tó, báwo la ṣe lè ṣe. Ṣùgbọ́n pé kẹ́nìkan máa jẹ ẹ̀ chairman lọ títí láì, Aláàjì, kò ní bára wọn.
Pé yóò padà dìjà tó bá yá.
Yóò padà dìjà, torí tó bá yá, àwọn kò dìde wípé báwo lẹni kò ṣe máa jẹ chairman. Àwọn ààrẹ tí ó padà lọ sí court, ẹni tó bá padà lọ sí court yóò wà wín, torí pé wọ́n padà sọ pé ìjọba wo ló fi yín jẹ chairman títí láéláé.
ló fi yín jẹ́
Kó tó di pé àwọn ìjọba wa máa dá sí, ọ̀pọ̀lọpọ̀ ó ti para wọn lọ. Torí Bẹ́ẹ̀ ni, tó bá ti ń jẹ́ ọ̀rọ̀ lọ́balọ́ba láti lọ àti ìlú, nǹkan tó yẹ kí wọ́n mọ̀ ní ìsìn pé àwọn ọlọ́ba tẹ́ rí pé wọ́n sọ̀rọ̀ pé kò dáa yẹn, wọ́n ti rí ọjọ́ iwájú ni o.
Nǹkan sì ti bàjẹ́.
Wọ́n ti rí ọjọ́ iwájú ni. Ẹjẹ́ àwọn kan tó ṣẹlẹ̀ tí Ọ̀yọ́ State gan tó fi ọba Ìbàdàn gan jẹ chairman gan, kì í ṣe chairman títí láéláé o.
Ọlọ́dún 2 ni mo rí pé ó dìjà láàrin Aláàfin àti Olúbàdàn tó fi Tó fi di tólúbàdàn dé party.
Ọlọ́dún 12 ṣé kò dìjà láàrin àtOlúbàdàn ọdún 2 lásán ni o. Party, bẹ́ẹ̀ ni.
Tí wọ́n na ẹ̀ta ló náwó síra wọn náà. Ah, ok.
Ọba Ọ̀yọ́ Bẹ́ẹ̀ ni.
Olúbàdàn dé party. Wọ́n wá, Aláàfin wa náwó sí wọn lórí ìjókòó.
Aláàfin jókòó, Lórí ìjókòó ló náwó, bẹ́ẹ̀ ni.
Olúbàdàn wa gbà á.
Wá gbà ṣe pé ó di táwọn èèyàn ń gbé kiri lórí social media.
Òótọ́ ni, torí wọ́n ní Aláàfin rògbà yẹn pé àwọn ló yẹ kán kọ́kọ́ jẹ Alága lọ́balọ́ba yẹn.
Bẹ́ẹ̀ ni.
Làwọn yẹn fi bẹ̀rẹ̀ sí ní pìtàn pé wá ní ti ọjọ́ orí bá bẹ́ẹ̀ ni Ládọjà jẹ́.
Ìbàdàn dẹni wọ́n ti ń ṣe program yẹn.
Ìbàdàn náà ti ṣe program.
Gómìnà gan dìde kí tó wọlé.
Kí bàbá yìí, former governor ní, former senator ní, tabatuka sọ̀rọ̀ bíbí lọ́mọ ó tún tó àkọ́bí ẹ̀gán jù ọ lọ.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Kí láwa dé tó fi àdí.
So ìyẹn gan lásán tó yẹ pé ọdún méjì méjì náà ń ṣe chairman.
Ọ̀rọ̀ yín ṣe wà yé mi, ọlọ́dún 2 nìyẹn, kò ní ọdún 4 o.
Ó ń di ṣùgbọ́n tó sọ pé kẹ́nìkan sọ pé ó máa jẹ chairman lọ títí láéláé, kò kí ṣe kan tó máa work.
Ẹ DJ Babji.
Bàbá.
Ní ṣókí.
Bàbá tó yẹ tó ní mò ń pariwo.
Àṣẹ ìwà pariwo.
Ẹ ṣe.
Bàbá.
Ẹ sọ̀rọ̀ sókè.
Bàbá.
Àwọn ṣe bó ti mọ gán mọ̀ pàbò sílẹ̀
Ẹ má dá wa láàmú, kí ló dé, alájà?
Kódà mi ò pè yín mọ́.
Ẹ mọ ìyẹn lọ́dà láyé.
lọ. Kò dẹ̀ síbi yóò ṣe ní pè yín.
Kí la wá fẹ́ sí?
Ẹ ṣe rí Aláàjì, ẹ n tí wọ́n gbé lẹ̀ yìí, tọba ní èrò tèmi, n tó dáa ni. Gẹ́gẹ́ bí ayébọ̀bọ̀ náà ṣe sọ, n tó dáa ni. Tábàdẹ̀ ní ká wò nísìn, kálukú láti máa mójútó gbogbo ohun tó bá wà ní ìgbèríko àti àgbègbè ẹ̀ ní ọwọ́ tá a wà yìí, nítorí especially insecurity tó wà Nàìjíríà, pé ókè o, ìwọ o, èmi mo ṣe lórí gbogbo àwọn lọ́balọ́ba, mo fẹ́ mọ bí ètò ààbò ṣe ń ṣe
nílùú kéréje kéréje tó kù.
nílùú Kéréje kéréje tó wà lọ́ndà mi. Ẹ lè expect pé kólúwo kọ́ bẹ̀rẹ̀ sí ní wo àwọn ìlú kéréje kéréje lọ fúnra wọn. So wọ́n ní láti kó àwọn ọba yẹn sòdí, kọ́dẹ̀ jẹ́ kó mọ̀ wípé òkè èmi ti form wọn o, so that ẹ lè máa fún mi láwọn kan tẹ bá ní, torí pé ó dàbí pé èmi mo tún wà superior jù yín lọ díẹ̀ Láàrin yín.
láàrin yín. A lè máa bọ̀ tá a mọ̀ fúnjọba.
Tá a máa fúnjọba. So lọ́dọ̀ tèmi, due to security wise, ó wà òkè tàbá ní ká wò bẹ́ẹ̀ yẹn ní tó ń ṣẹlẹ̀ ní àsìkò yìí ní Nàìjíríà. Táwọn ìlú tó kù náà tó bá lè fi tó bá lè ṣe, tó bá lè gbégbèsè lórí ẹ̀, ó máa dáa.
Tó jẹ́ wípé gbogbo àwọn ìlú kéréje kéréje tó jẹ́ pé àwọn people yìí tó ń wọ̀ tó fi ń ṣe àwọn iṣẹ́ tí ò yẹ kán máa ṣe. Torí mi ní parọ́ fún yín, tó ṣẹlẹ̀ ní oríire Local government
Local government.
Èèyàn l'Ógbómọ̀ṣọ́.
l'Ógbómọ̀ṣọ́, mi ò gbọ́, mi ò tiẹ̀ gbọ́ oríire yẹn rí.
Ah, ọlọ́mọdé aṣorí ibú ká máa sóríire náà
A máa sóríire náà ni, àmọ́ mi ò gbọ́ pé local government yẹn wà tó jẹ́ bẹ́ẹ̀.
Kan jẹ́ oríire. Ah, àwọn èèyàn fẹ́ẹ̀ dààmú.
Ẹ lè mọ̀ torí pé Ìbàdàn, Ọ̀yọ́ State tóbi ju Ògùn State lọ. Ó tóbi.
Ìwọ wọ́n wò yín àwọn
Ẹ fi wọ́n lẹ̀. Ibo lẹ́yìn wá tán mọ́nú gbogbo ẹ̀ báyìí sí?
Ọ̀ṣun súnmọ́ Ọ̀yọ́.
Ọ̀ṣun.
Ògùn jìnnà.
Ògùn jìnnà. Òun lọ́ fi nínú igbó yẹn ó líkì àbí kò sí wàhálà, mi ní sọ̀rọ̀ ẹ ìtàn lẹ́fẹ̀ẹ́ gbọ́.
Ẹnu ìjọba wa pàpà jagunjalè, kí lẹ́ padà máa ṣe fún DJ?
Ẹjẹ́ àtẹ̀wé tó jà Àwùjalẹ̀ náà kẹ́tì ẹ̀ kọ́kọ́ jẹ́ náà seat yẹn wà empty.
Kò wà empty o, èèyàn wà ń bẹ̀ o.
Àwọn mélòó ló wà ń bẹ̀? Seat táwọn bíi 50.
Adélé wà ń bẹ̀ o.
Adélé.
Adélé wà ń bẹ̀ ẹ. Ok, nígbà tí wọ́n ṣe ojúde ọba ọdún yìí, tó bá jẹ́ pé lóòótọ́ lẹ lọ, ta làwọn èèyàn júbà sí?
Ta ló lòun lọ́nà? Ta ló parọ́ pòun lọ́nà yín? Ẹnìkan parọ́ ní ìgbà Ah, ok, ẹ̀yin lẹ parọ́.
Èmi ń lọ. Èmi ò parọ́, mo lọ. Ah, ah.
Èmi ni mo débẹ̀ day before the event.
Ẹ̀yin náà tó lọ.
Ah, ah.
Nǹkan kan náà-
Ojú olúwọ̀ padà sí.
Nǹkan kan náà Àbí ilé la ti sọmọ lórúkọ, ilé la ti kẹsàn-án ròde.
Ẹ pé mi ilé lèmi wà. Ìlànà ẹ̀.
Òótọ́ ni, ọ̀hún gbádùn yín.
Ẹhẹ́, tábà tún wá ní ká tún wò ó ní tí olúwo sọ lọ́dọ̀ tèmi, lọ́kàn tèmi, ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ pé tó bá ṣẹ̀ṣẹ̀ dá nǹkan lẹ̀, a máa rí àwọn nǹkan tó máa dúró nídúró wípé for now, èmi ni màá jẹ́ olórí forever.
Ó dàbí kéèyàn ò dá àjọ kọ́kọ́ àwọn èèyàn lọ́jọ́ kó fẹ́ máa dájọ́ kẹ́ tó wá dá àjọ yẹn sílẹ̀, kọ́ wá ní èmi máa kọ́kọ́ kó number one. Ṣe é pé máa ṣẹlẹ̀ láàrin ẹlòmíì tó pé torí mò ń lọ dá ló kó àwọn èèyàn jọ?
Bẹ́ẹ̀ni.
Àwa rò pé number one ni màá kọ́kọ́ kó o.
Bọ́tí bá wà ní àjọ yẹn, mi ní gbà ó.
Ṣe é pé táyé bọ̀bọ̀ sọ nìyẹn.
Mi ní dárò àjọ yẹn, wàá ló padà ṣẹlẹ̀.
Àmọ́ tábánikà wò ná, for now, gẹ́gẹ́ bí mi máa ń lo òyìnbó mi, ó necessary because tó bá fi rotation sí nísìn, wàhálà sì tún máa ṣẹlẹ̀ náà ni. Lóòótọ́, wàhálà sì máa ṣẹlẹ̀ in future, but tá a bá kọ́kọ́ wò ní táwọn sọ, àwọn sọ in expect pé ok, fine, ẹ jẹ́ kí n sì tún máa tukọ̀ yìí lọ ná, tó bá tó àsìkò, because àwọn ò kàn lè ṣàlàyé ẹ̀ bẹ́ẹ̀ ni pé for life làwọn máa sọ. But èmi mọ̀ pé tó bá tó àsìkò, gẹ́gẹ́ bí nǹkan tí ayé bọ̀bọ̀ sọ, torí tó bá yá, wàhálà sì máa ṣẹlẹ̀ lórí ẹ̀, tọ́dẹ̀ sì máa gbéra wọn lọ ilé ẹjọ́ àti nǹkan. But èmi believe pé tá a bá máa fi rí, ó pẹ́ jù, a rí ọdún 10 sísìn, àwọn náà máa dìde wípé ok, ẹ jẹ́ ká máa rotate kínní láàrin ara yín pẹ̀lú níbi tó ti dé yìí.
Náà fi ní táwọn èèyàn tuntun bá dé, àwọn máa fẹ́ ti gbọ́ pé wá irú nonsense wo ni gbogbo eléyìí.
ní So kò sí ni àwọn fúnra ara wọn, àwọn náà kò sọ ní sọ wípé ah, for life mo jẹ́, bọ́ kò sẹ́ni tí ó mọ àtìgbà àkókò, kò sẹ́ni tí a kì í gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀, but
Àbọ̀rẹ̀ tó bá bínú ẹ̀gbọ́n búburú lẹ́nu ẹ̀.
Yóò mọ ṣépè ní ọmọ fọ́ lálẹ́ pé gbogbo ẹ tó fò ní yóò sì fìlà.
Àwọn Gen Z abọ́ rẹ̀.
Àwọn bẹ́ẹ̀ ni ná, àwọn abọ́ rẹ̀ gidi.
Àwọn abọ́ rẹ̀ gidi.
Wọ́n believe pé kò yẹ kán gbọ́ ọ̀rọ̀ búburú lẹ́nu wọn.
Wọn ò lè gbọ́ Kàkà kọ́ gbọ́ búburú yẹn, wọ́n máa
Wọ́n á wá gbé mi.
Wọ́n á gbé mi.
Ẹ ẹ tẹ́tí náà bọ̀ ẹ mọ̀ bóyá yóò gbọ́rọ̀ mi, ẹ mọ̀ sọ̀rọ̀ yìí.
So Àmọ́ tabaníkà wò dáadáa náà, kò yẹ kó jẹ́ bíi for life ló yẹ kí bàbá sọ. Mi ò kọ́ wọn ní nǹkan tó yẹ kó ṣe. Ó yẹ kó fi bíi gbèǹdéke bíi ok, in the next 10 years a máa máa rotate ẹ̀, pé for now kó lè bá fìdí múlẹ̀, pé kó lè bá fìdí múlẹ̀, then àwọn kan tí a fẹ́ put in place, kó má máa jẹ́ pé eléyìí máa ẹ̀ tí n bá ṣe débì kan, ẹni náà kò ní ṣe, pé maybe like 10 years or 20 years time, èmi ni mo sì máa máa head yín.
If 20 náà ti di bí for life nìyẹn.
Ẹ kò
Wọ́n bá ṣe ẹ̀kọ́ tún sí bí ọdún 5 pé ẹ jẹ́ n kọ́kọ́ ṣe fọ́dún 5 wò.
Ẹ ok náà.
Tòró 20, a bá fi 20 kún.
No, èmi kọ́ ní kémi kí n jù síwájú díẹ̀.
Ah, bí for life náà ẹ tí ó ti pé 50 years nílé ayé tó wá náà fún ní ẹ̀wọ̀n 30 years, ẹni pé bí ẹ̀wọ̀n gbére náà ni.
Àwọn di grandfather bẹ́ẹ̀ ni.
No, ẹ dúró.
Ẹ̀wọ̀n gbé, ẹ̀wọ̀n gbére náà.
Ẹ̀wọ̀n 30 years, kí ni ìyàtọ̀ 50 tó ń wá àti 30 tó fún gan?
Ìdí mo sọ nìyẹn, bí ẹ̀wọ̀n gbére náà ni. Ẹ̀ tó bá lu ẹ̀wọ̀n gbére, wọ́n á ní àìjọba àdínkù dáná àbáyé fún 30 years.
Kò sí wàhálà. Ó lọ́jọ́ lórí, ó lọ́jọ́ lórí.
Ẹ̀wọ̀n gbére náà nìyẹn.
Ṣé ẹ mọ̀ pé tí olúwo tí wọ́n bá ti ń dàgbà náà, àwọn fúnra wọn máa believe pé kíní ẹ jẹ́ kẹ́lòmíì náà ṣe.
Àwọn èèyàn má bàjẹ́. Tí nǹkan bá ti dùn lẹ́nu Ẹ wo lára nǹkan tí wọ́n fẹ́ fi kinní yẹn ṣe.
Ẹ lóòótọ́ ni agbára dùn.
Ẹ̀ ń gbà yí bọ̀bọ̀ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, Tí ó bá dàsìkò campaign àwọn olóṣèlú, wọ́n á rí nírìí pé tá a bá pọ̀, á lè máa rí èrò kójọ láti máa fi gbowó lọ́wọ́ ìjọba.
Èèyàn báyìí ló
Another area tí ìjà tó ti máa wá ni pé tówó bá dé, owó á tó máa dìjà.
Ìjà máa wá.
Tọ̀rọ̀dọ̀ ẹ̀ tó jó lórí lowó ọmọdé sí.
Ọ̀dọ̀ chairman ló máa dé sí.
Ó dà, ẹ jẹ́ kí n fún wọn 10 years pé in the next 10 years, pé bóyá vision tó wà nílẹ̀ yìí, vision 10 years ló wà nílẹ̀, ẹ jẹ́ kó ṣe fún 10 years.
Vision 10-10.
Ká ṣe bẹ́ẹ̀ because kò sí ni tó bá sọ pé for life làwọn máa jẹ. Ẹ má jẹ́ ń parọ́ tán yìí, ẹ̀yin kò lè wà lórí àpèrè for life, ó ṣúọ̀, ó ṣúọ̀. So ẹ tún wá sọ pé àwọn tó wà ń bẹ̀ yẹn, tó bá sì wà ń bẹ̀, àwọn ọmọ ẹ, ẹni tó bá tún wá jẹ yẹn náà, ó sì máa jẹ for life náà ni.
Ẹ wá rí i pé side kejì tí tọ́jà bíi ẹlẹ́kejì táyé bọ̀bọ̀ sọ ni pé àwọn ìkú tọ́jọ́ wà ń bẹ̀, tí wọ́n bá kú tán yẹn lòmíì.
Tọ́yàn ẹlòmíì.
Òun lẹ́yìn tiẹ̀ tó sọ tólúwo náà bá kú, ẹn tó bá wá wà ń bẹ̀ náà wá sọ pé ìran bàbá àwọn ló máa ń jẹ́ for life.
Ẹ̀hún náà ni. Bàbá òun ló jẹ́ for life.
Wọ́n á ní wá sọ ọmọ tó ń sọ báyìí, bàbá ẹ mú wa lẹ́rù, ìwọ náà tó fẹ́ mú wa lẹ́rù.
Ní tí mo sọ gángan náà Ibẹ̀ ni wàhálà ti máa
Ìjà bá ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Torí òun máa claim pé ìran bàbá àwọn títí láéláé ni wọ́n máa jẹ́.
Ẹ̀ẹ́dẹ̀ lè gbà lórí tèmi tèmi ṣe
Tẹ́mi ṣe dé bẹ́ẹ̀. Meanwhile,
Wọ́n á kàn fọ ẹgbẹ́ ní ìdá náà ṣẹgbẹ́ mọ́.
Meanwhile, tàbá tún wá ní ká wò àwọn tọ́jọ́ wà ń bẹ̀, tọ́jọ́ dálẹ̀ yìí náà ń sìn, táwọn náà, táwọn ọmọ tiwọn náà bá tún ti wá ń jẹ kíní wá ní bàbá tiẹ̀ ti mú bàbá tiwa ní dọ̀rì, àwa náà bá ti wà yìí.
Ìwọ náà jọmọṣẹ́ tiwa náà.
For now, so to me, bí ọdún 10 máa wà òkè pé òkè, ẹ jẹ́ ká ṣe díẹ̀ tẹ later àdẹ̀ ṣe kínní pé bóyá kọ́ bá lè mi kọ́ wọn ní nǹkan tó lè ṣe tí wọ́n máa ṣe, but kọ́ wo for life tán náà wọ́n fẹ́ jẹ́ yẹn Kọ́ ronú sí torí kọ́ tó bá wọn bá táwọn bá ń ro àsìkò tiwọn, kọ́ try láti máa ro future.
Kán ronú sí i. Kán máa rò àsìkò ẹlòmíì náà.
Kọ́ máa ro ọjọ́ iwájú, torí kíní lè dá wàhálà lẹ̀ lọ́jọ́ iwájú.
Ìyẹn ló ń jẹ́ pé kán máa ro tẹlòmíì mọ́ tiwọn.
Kọ́ máa ro ti ẹlòmíì mọ́ tiwọn tí kò dẹ̀ ní jẹ́ tẹ́tẹ̀mọ̀ ìgbèríko leléyìí ń sìn àwa di wípé à ní ogun abẹ́lé later in future. A dẹ̀ nídìí yẹn, a ti ń gbógun Fúlàní lọ́wọ́, kọ́lọ́hún kó ṣàánú wa ni.
Àmín.
Aláàjì.
Tó ẹ jẹ́ kí a gbé kábíyèsí wọlé, torí ṣe ẹ̀ ń pè ní orílẹ̀-èdè Ghana, fáfàní àwọn tó ń gbọ́ wá káàkiri, ọ̀rọ̀ àṣà Yorùbá ó ti di nǹkan tó jẹ́ pé ó ti bá ìlànà tuntun, ó ti bá jáde ní apá ọ̀dọ̀ wa ń bí. So ìdí nìyẹn tó fi jẹ́ pé irú ojúde ọba tí àwọn DJ Babs fi máa ń ṣe akọ sí wa níjẹ̀bú, àwọn ọba
Ọba làwa kọ́kọ́ ṣé, kì í ṣe pé à ń kọ́ à ń ṣakọ.
Ojúde ọba fẹ́ ṣe ń jẹ̀bù, kò sọba lórí àpè, ṣùgbọ́n ìta fẹ́ ṣe níbí o.
Ọba wà Ok, ó ti dà.
Lórí àpè.
Meanwhile, àwa náà ní adelé.
Ìyẹn òun náà irọ́, wọ́n sọ̀rọ̀ ọba gidi.
Ọ̀rọ̀ Adélé kọ́ là ń sọ, ọ̀rọ̀ ọba.
No, No, wọ́n lè decide láti adelé yẹn.
Ọba gangan, ọba tó ti wà ń bẹ̀. Irọ́ A fẹ́ lo decide alẹ́ tó ti wà ń bẹ̀.
Alájì, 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 nígbà tí wọ́n máa jẹ Olúbàdàn, ebe èèyàn kan ló jẹ ẹyin ẹ ló jẹ.
Ah?
Àwọn afọbajẹ́ kan ń gba owó lọ yó.
Irọ́, ṣé ẹ mọ̀ ṣé ẹ mọ̀ pé ẹ mọ̀ pé ìsìn báyìí ẹ mọ̀ pé ní ìsìn báyìí, tọ́ bá ní nkálukú lọ mú ọba ẹ̀ wá, time yẹn ẹ̀yin ọ̀fẹ́ sáwọ́ ni.
Àwọn afọbajẹ́
Èmi náà candidate ni mí, ẹ̀yin náà mọ̀.
Candidate lẹ́yìn náà.
Aláàjì, ọba ò lè jẹ́.
Ẹ̀yin àti Wàsíù.
No, Ghana mo wà.
Ẹ̀yin àti Wàsíù.
Àwọn afọbajẹ́ kan yó
Candidate ni mí.
Irọ́, ọba nítorí candidate.
Bọ́ a sì wà, a sì wà lẹ́nu ẹ̀ báyìí.
Ẹ wà kóòtù.
Ifá Ìjẹ́mọ̀ Ifá ẹni bá fi tálákà jọba, ẹnu gba Ifá tó bá fi tálákà jọba, ẹnu fagbọ́n máa gbẹ.
Ifá ò lè mú yín.
Ó máa gbẹ.
So Ifá yẹn kò tí ì sọ
Káságbà pé ẹ tí ì lọ́ba.
Alọ́ba.
Ẹ jẹ́ káwọn tó ti lọ́ba, ẹ jẹ́ ká wọlé. DJ Babji.
Ẹ Ọlọ́run kú ṣe àwọn tó tún lọ́ba náà tá ẹ ṣé kábíyèsí máa jókòó lẹ́yìn lórí ẹ náà dìde lé.
Kárí ayé, ètò tó ń kọ́ni nímọ̀, tó ń kọ́ni lọ́gbọ́n, ètò tó ń múnú ẹni dùn, tó móríyá. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, ẹ̀ bá wa ká lọ. Lọ́túnlọ́tún la bálúbọ̀sà lórí ètò yìí. Bẹ́ẹ̀ ò mọ rí ṣọ́ọ̀gbọ̀n wẹ́rin ní. Bẹ́ẹ̀ ò mọ̀ sá ẹ ṣáájú lọ́bẹ̀ o. Ètò Quadri Hamzat tó ti dòṣùpá, ó ti dòṣùpá.
Mo mọ̀ pé tí bí àwọn èèyàn ṣe ń wo kábíyèsí lórí ìjókòó, pàápàá jùlọ tó bá padà wo program yìí lórí YouTube wa, ìdí nìyẹn tó fi jẹ́ pé lórí Facebook wa, ayé gbẹ̀ngbẹ̀, mo máa mú un láti bí kó lè rìn jìnnà, kó lè lọ fà látòrí ọ̀rọ̀ tó fẹ́ sọ yìí láti máa gé ti Facebook wa yẹn. Ṣó ti yé yín? Mo fẹ́ káwọn èèyàn lágbàáyé kan gbádùn nǹkan tí wọ́n fẹ́ sọ. Ọ̀rọ̀ Olúwo yẹn, màá fẹ́ kí kábíyèsí náà kàn náà ó gẹ́gẹ́ bí ọba ní Ghana.
Àwọn sọ ìrírí wọn bó ṣe rí. Ẹ bá wa súnmọ́ microphone yẹn dáadáa, torí tá a bá ní kí kábíyèsí wa sọ̀rọ̀, nígbà téèyàn wá gbé ọmọ wa kí bàbá ni. Àwọn gangan náà fúnra wọn ọ̀rọ̀ ni wọ́n. Ìyẹn jẹ́ yọkan. Ẹ̀ẹ̀kejì ń bẹ̀ ni pé ó fẹ́ dàbí pé sáìdì ibi tẹ́ ẹ jókòó sí lọ́jọ́ tá a ṣe rédíò yìí náà nìyẹn, bí ipa àárín bí ẹ jókòó sí náà nìyẹn. A kì í pé ẹ ṣeun ọjọ́. Ẹ súnmọ́ microphone yẹn dáadáa, ẹ jẹ́ kó súnmọ́ wọn, kẹ́ẹ̀dẹ̀ sọ̀rọ̀ òkè bẹ́ẹ̀ ṣe mọ́ bá wa sọ̀rọ̀ ń ta. Ẹ bá wa kí àwọn aráalé, kẹ́ẹ̀dẹ̀ sọ orúkọ yín àti táìtù yín bó ṣe wà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ ṣeun, mo dúpẹ́ gan-an. Lákọ̀ọ́kọ́,
Ẹ bá gbóyè yẹn sókè kó lọ sókè bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀.
Lákọ̀ọ́kọ́, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó dáyé tó dá ọ̀run.
Ẹ súnmọ́ bí mi náà ṣe súnmọ́ yìí. Áyò kán lè gbọ́ yín, à ń gbọ́ yín báyìí.
Ọpẹ́ Ọpẹ́ lọ fún Ọlọ́run ọba.
Ó ti dà bẹ́ẹ̀ yẹn.
A tún wá dúpẹ́ lọ́wọ́ àwọn tí Ọlọ́run gbélé ayé lé lọ́wọ́, àti yìí tá a fojú rí àti yìí tá a fojú rí.
Àyè gbẹ̀ngbẹ̀.
A dúpẹ́ lọ́wọ́ wọn. A tún wá ṣèbà fún àwọn aṣíwájú wa.
Àwọn aṣíwájú.
Bẹ́ẹ̀ni.
Ẹ láwọn kan tó já aṣíwájú fún yín. Bẹ́ẹ̀ ṣe jọba ní Ghana yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà tó láwọn ọba kan tó jẹ́ pé aṣíwájú ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Ẹ lè bá wa yànnà náà àwọn tó já síwájú yẹn láti dákọ̀ wọn.
Lákọ̀ọ́kọ́, aṣíwájú pọ̀, ṣùgbọ́n mi ò ní lè dárúkọ Màá kàn dárúkọ méjì nínú wọn tí màá fi wọn kí gbogbo lọ́balọ́ba ládéládé nílẹ̀ Ghana.
kọ gbogbo wọn tán.
Àkọ́kọ́, mo kí ọba wa, Ọba Alhaji Abdulrasheed Brema, tí wọ́n ń ṣe.
Ẹlẹ́ẹ̀kẹsàn-án kọ́ ni wọ́n?
Ẹlẹ́ẹ̀kẹsàn-án ni wọ́n.
Brahima ẹlẹ́ẹ̀kẹsàn-án.
Bẹ́ẹ̀ni. Tí wọ́n ń ṣe ọba Greater Accra.
Kábíyèsí o.
Ẹlẹ́ẹ̀kejì, mo tún fi wọ́n kí gbogbo àwọn ọba pátápátá tó tún wá wà ní Central Region. Àwọn ni ọba wa Abdulsalam Amosaka, tí í ṣe ọba Central Region táwa wà.
Torí mo fẹ́ sọ pé ká yànnà náà kìíní yẹn dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ṣé ọba Abdulsalam gẹ́gẹ́ bí ọba Yorùbá, èmi máa ń pè ní ọba Sàkásàlámì, bí ṣe máa ń dùn pé lẹ́nu tèmi nìyẹn. Ṣé ọba Kasua ni wọ́n ní àbọ̀bá Central Region?
Ẹ ṣe rí, odò kì í sàn kó má lórísun. Orísun ọba Abdulsalam, orísun wọn ni Kasuwa.
Ok, tó jẹ́ orísun wọn.
Bẹ́ẹ̀ni.
Ká ní pé ibi tí àwọn fìkàlẹ̀ sí.
Ibi tí wọ́n fi kalẹ̀ sí nìyẹn. Lábẹ́ ọba Odikuro tó jẹ́ ọba Zongo Kasuwa.
Ìyẹn tán jẹ́ ọba Ghana.
Bẹ́ẹ̀ni. So àwọn náà fi wọ́n jẹ aṣíwájú àwọn Yorùbá tí í ṣe ọba Yorùbá ní Kasuwa. Láti bẹ̀ lọ lọ́lọ́run ti wá ń gba ọlá náà gẹ́gẹ́ bí àdúrà wa ṣe tó ṣe tira wa lẹ́yìn pé ká ju bá a ṣe wà lánàá lọ lónìí.
So láti bẹ̀ ni ipò ọba yẹn ti wá tàn káàkiri gbogbo Central Region.
Gbogbo Central Region pátápátá. Bó ṣe jẹ́ nìyẹn.
Ok, àwọn tó já síwájú yín nìyẹn. Ẹ wá fi wọ́n kí nínú Ẹ wá fi wọ́n kí gbogbo àwọn ọba tó ṣẹ́kù ní orílẹ̀-èdè Ghana.
nínú àwọn tó já síwájú wa. Gbogbo àwọn ọba pátápátá, àti tí mo dárúkọ àti tí mi ò lè rántí dárúkọ.
A kí mọ́mì wa Alájà Àdùnní láti Amẹ́ríkà, àwọn náà ti wọlé sórí làbá ṣe ń sọ̀rọ̀ yìí. Now, ẹ wá jẹ́ àmọ́kọ tí gẹ́gẹ́ lẹ́kùnrẹ́rẹ́ àti àwọn táìtù yín, torí mo máa ń ra àwọn nǹkan kan tí ìfẹ́ kọ́ tẹnu mi jáde.
Ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, mo jẹ́ olórí ọ̀dọ́ fún gbogbo ọ̀dọ́ Kàṣúwà àti Central Region.
Nígbà tẹ́ ẹ wà ní àárín tiwa, tọ́rẹ́ ti kú láàrin wá sí tí kì í ṣe ti kú tí èsì ta rùn.
Bẹ́ẹ̀ni. Mo jẹ́ olórí ọ̀dọ́ ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ lábẹ́ ọba wa Abdulsalam Amao Saka.
Ok, ọba Yorùbá of Central Region.
Of Central Region. So láti bẹ̀ lọ́lọ́run ti gbàdúrà gẹ́gẹ́ bí orúkọ tí Ọlọ́run ní ká máa jẹ́ Àfìwájòyè. Ìwà wa ló sún wa dé.
Ẹ fi wá jóye ní.
Bẹ́ẹ̀ni.
Ìdọ̀bálẹ̀ máa pọ̀ jù fún yín gbà yẹn. Ẹ mọ̀ pé bá ti ń dọ̀bálẹ̀ tí sáà ń dọ̀bálẹ̀ kí àwọn èèyàn.
Bẹ́ẹ̀ni, láti bẹ̀ lọ́lọ́run ti gbé wa lọ́wọ́ sókè pé ìlú Yányánu tí ń bẹ ní Gòmùwá nínú Central Region, pé káwa náà wá máa darí ibẹ̀ gẹ́gẹ́ bí ọba Yorùbá nínú Yányánu.
Ok, ó wá kú ọkọ̀.
Orúkọ mi ni Aláyélúwà Ọba Yusuf Adébáyọ̀ Rájí Àfiwájóyè Ṣọ̀ún gbogbo Ghana.
Ṣọ̀ún yẹn ni tí mo ní mo máa ń rí. Kí ló fa Ṣọ̀ún yẹn?
Tóótọ́, wọ́n ní ọmọ tó bá gbàgbé ilé, ó so àpò ìyàkọ́ ni.
Ìyá sì lè jálè lórí at any time.
Bẹ́ẹ̀ni, ìlú tí mo ti wá nìyẹn.
Ok, Ògbómọ̀ṣọ́ lẹ ti wá.
Ọmọ Ògbómọ̀ṣọ́ pọ́nbélé ni mí.
Ok, báwo ló ṣe wá rí lára yín gbà tẹ́ gbọ́ pé wọ́n jí àwọn èèyàn kó l'Ógbómọ̀ṣọ́?
Ah, àwa náà dá sí. A dá sí, akégbàǹjarè. Kan gbà wá because kò sí ọmọ Àwùsá nínú ọmọ Ògbómọ̀ṣọ́, gbogbo ọmọ ìyá ni wá l'Ógbómọ̀ṣọ́.
Ó túmọ̀ sí pé tẹ́ ẹ bá lọ Ògbómọ̀ṣọ́, ẹ máa fi ẹsẹ̀ kan yalé sí ọ̀dọ̀ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ gangan.
Ẹ nítòótọ́, nígbà tí bàbá wa ọba tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, ọba wa Ghandi, tí wọ́n dórí àpèrè, àti ìráyè lọ lé. Ṣùgbọ́n ọba wa àná, a máa ń bá wọn lálejò nígbàkúgbà.
Ok, ẹ ti rí àwọn rí?
Yes. Láti kékeré láti wà pẹ̀lú wọn. Lẹ́yìn ìgbà tá a joyè nílẹ̀ Ghana, ìyá tó ti lọ visit wọn láìmọye ìgbà.
Ẹ tún ti Ah, Ṣọ̀ún ti Ghana nìyí lóòótọ́, Ṣọ̀ún ti Ghana nìyí. Tó kí wàá ní látìgbà tẹ́ ti jọba, ìyẹn ọba Yorùbá Gòmù Ayányánú, ìyẹn náà bí ọ̀dà Kàṣùwà kọ́ ló wà?
Gòmù Ayányánu. Kò sí lọ́dà Kàṣùwà.
Ó dá dúró ni.
Ó dá dúró tiẹ̀.
Ó mì pé bí Kàṣùwà ṣe dá dúró, Gòmù Afẹ́tẹ̀ nǹkan kan náà dá dúró ni.
Bẹ́ẹ̀ ni. Constituency wọn gan yàtọ̀ síra wọn.
Ok, Kàṣùwà ò papọ̀ mọ́.
MP Kàṣùwà yàtọ̀ sí MP ti Gòmùà.
Ok, bí ẹ ṣe wá wà gẹ́gẹ́ bí ọba, kí làwọn àmójútó tẹ̀ ń ṣe nípa àwọn tó bá jẹ́ bí ọmọ Yorùbá?
Now,
Ṣé ẹ pé gbogbo Yorùbá tí wọ́n ń gbé ní territory yín, wọ́n believe pé abẹ́ ọba tó wà ní area yẹn ni wọ́n wà? Ọlọ́mọdé àdáràn tá bá rẹ̀ tí nǹkan tí ò dá ṣẹlẹ̀ sí, wọ́n á fẹ́ pe ọba. Ah, ṣé mo fẹ́ mọ̀ ní pé ṣé àmójútó wo lẹ̀ ń ṣe fún gbogbo ọmọ Yorùbá tó ń bẹ lábẹ́ yín?
Nítòótọ́, kò sí béèyàn ṣe máa bímọ tí ò ní múlùmọ́là nínú àwọn ọmọ wa ọmọ Yorùbá.
Ẹ ṣé bó ti mọ ẹ ra súnmọ́ wọn báyìí.
Nínú àwọn ọmọ wa tí wọ́n jẹ́ ọmọ Yorùbá, a máa ń rí àwọn míì tó jẹ́ pé nǹkan tí wọ́n mọ́wọ́ mọ ẹsẹ̀, wọ́n máa ń tì í sí wọn.
Ẹ bá ń sún kìíní.
Ẹlòmíì dẹ̀ wà àfọwọ́fà.
Tóun náà máa ń ṣe Àfọwọ́fà ń gbà míì.
Nítòótọ́, a máa ń lọ láti lọ ṣàṣojú wọn ní ọgbà ẹ̀wọ̀n.
Aṣojú àbí láti ràn wọ́n lọ́wọ́ láti gbà wọ́n sílẹ̀?
Láti nítorí pàwọn aṣojú wọn nílẹ̀ Gòmùwà.
Ghana, ok.
Torí ẹ̀, a máa ń lọ gẹ́gẹ́ bí aṣojú láti lọ wádìí nǹkan tí ó fà
Kí ni wọ́n ṣe? Ok.
So èyí tágbára wa bá ká, á ràn lọ́wọ́. Èyí tágbára ò ká tí wọ́n dẹ̀ gbé lọ kóòtù náà, á kàn sí àwọn òbí ẹ̀ nílé.
Ok, tó ọ̀rọ̀ kan bẹ tí à ń gbé yẹ̀wò bọ̀, tí à ń sọ bọ̀ lẹ́ẹ̀kan, òun náà ni ọ̀rọ̀ àwọn lọ́balọ́ba nílùú Ìwó. Ojú wo lẹ fi rí ìgbésẹ̀ tí Olú Ìwó gbé yẹn? Olúwo gba àwọn lọ́balọ́ba tó wà láwọn agbègbè eré ọ̀nà ọ̀dọ̀ wọn yẹn lálejò. Ìgbà tó parí ìpàdé yẹn ni wọ́n wá ní àṣàmì tó kọ́ra wọn bẹ̀, wọ́n ṣà ní Olúwo ní alága títí láéláé fún gbogbo àwọn lọ́balọ́ba yẹn. Tí a bá ní ká wò, kíkójọ tí wọ́n kóra wọn jọ, wọ́n ní kí ìṣọ̀kan lè wà làwọn fi kóra wọn jọ. Ìkóra wọn jọ ìyẹn dá dúró, jíjẹ olórí àwọn lọ́balọ́ba yẹn títí láéláé ìyẹn jọ̀rọ̀ kejì. Mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ lórí méjèèjì kó tó di pé bóyá a máa tẹ̀ wájú.
Ìkórajọ ni mo kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Ṣe rí gbogbo ibi tí ìbáà jẹ́ Yorùbá, ìbáà má jẹ́ Yorùbá, tí ìpínká bá ti wà, kò lè sí lọ síwájú. Ìkórajọ tí wọ́n kórajọ, nǹkan gidi ni pé ká ṣera wa lóṣooṣù ọ̀wọ̀, nǹkan gidi ni, ààbò onígan pàápàá fún gbogbo ọmọ Yorùbá. Àtọ ẹlẹ́ẹ̀kejì nípa ìjẹ́ olórí títí láéláé, Ọlọ́run Elédùmarè nìkan ní í jẹ́ ọba láéláé. Mo lérò pé ó yẹ kí wọ́n jókòó, kí wọ́n tún wo àtúnṣe lórí ìjẹ́ aṣíwájú láéláé yẹn. Wọ́n ṣe ní rotational, tí wọ́n bá ṣe ní rotational,
Kó mọ̀ jẹ́ pé permanent ló máa jẹ́.
Permanent yẹn máa fa wàhálà gidi gan. Ó máa fa wàhálà torí Nísìnyí, tẹ́ bá wo ètò ọba jíjẹ nílẹ̀ Yorùbá, ó ti di ètò olóṣèlú. Àwọn olóṣèlú ti tẹ̀sẹ̀ bọ̀, wọ́n ti tọwọ́ bọ̀. Bí olóṣèlú mi bá dé tó jẹ́ èèyàn tiẹ̀ lòun fẹ́ kó jẹ́, ibẹ̀ ni wàhálà yẹn máa ti wá, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí à ń dojú kọ nínú ọ̀rọ̀ ọlọ́badé nílẹ̀ Yorùbá lẹ́nu yìí, politics ló ń bàjẹ́. So tí politics, téèyàn bá dórí ipò torí pé ọ̀rẹ́ mi ló yẹ kó jẹ́ aṣíwájú bíbáyìí, aṣíwájú kan dẹ̀ ti wà ń bẹ̀ tẹ́lẹ̀, wọ́n á da gbogbo ẹ̀rù, wọ́n á padà yọ ẹni yẹn kúrò. So the best thing ni pé kán ti ṣe ní rotational láti lẹ̀.
Láti lẹ̀, kó mọ̀ bá di pé yóò máa dájà lẹ̀ lọ́jọ́ iwájú.
Bẹ́ẹ̀ ni, ìgbà tí ò ń ṣe apèrè ilé bàbá ẹnìkan, béèyàn bá jọba, wọ́n ní aṣọ omi gbóná ní gbaṣọ lẹ́yìn lọ́rùn ewúrẹ́. So béèyàn bá ti jọba, ó dọjọ́ kú.
Kó tó kú ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ní ọba ti ìdílé tiwọn nìyẹn.
Ìdílé tiwọn. Báwo ló wá ṣe máa jẹ́ pé aṣíwájú wípé wá ṣe chairman fún wa?
Pé ẹ wòye pé kò yẹ kó jẹ́ láéláé, ló yẹ kó jẹ́ kó má bàa fàjà. Ìjọba nìkan ló láṣẹ àti pé kí nǹkan ó jẹ́ láéláé.
Bẹ́ẹ̀ ni, kí wọ́n wò dáadáa kí ó má bàa fa wàhálà sílẹ̀ Yorùbá lọ́jọ́ iwájú.
Báwo lẹ ti ń ṣe tó fi jẹ́ pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ lọ́balọ́ba ní Ghana, ṣé ẹ kì í múra yín, ṣé wàhálà ò kì í ṣẹlẹ̀ láàrin yín?
Ṣe rí, kò síbi tí ìlọsíwájú máa wà tí ò ní sí gbọ́nmi sí omi ò tó. But tí àgbà bá ti mọ rẹ̀ lágbà, ọmọdé sì mọ rẹ̀ lọ́mọdé, kò ní sí wàhálà rárá. Nídìí èyí, èmi lè sọ fún wa pé kò sí wàhálà kankan láàárín àwa lọ́balọ́ba ilẹ̀ Yorùbá nísìnyí báyìí.
Pé láàrin tí kò sí wàhálà.
Nílẹ̀ Ghana, kò sí wàhálà kankan láàárín wa. Àjọṣepọ̀ wa dán mọ́rán gan-an.
A jẹ́ pé ká wá lọ sórí etí ẹ̀tọ́rí ẹ̀ wá.
Naam.
A gbọ́ pé fẹ́ ṣe ojúde ọba. Ojúde ọba, ṣé kò sí ẹnìkankan tó takò pé ẹ ṣe gbérù ẹ̀ kalẹ̀ ní Ghana? Tó ṣe pé ojúde ọba yẹn, ó kọ̀ọ̀kan tó ní kìmí ni. Wọ́n á máa ṣerú ẹ̀ Jẹ̀bú, tá a sì rí pé gbogbo àgbáyé òun ló máa ń lọ sí Jẹ̀bú fún ojúde ọba. Ojúde ọba tí ẹ̀yin dáwọ́lé tẹ́ ẹ fẹ́ bẹ̀rẹ̀ yìí, kí là fún ṣé o sì ṣe ń rẹ́rìn-ín? Wọ́n wá sí bígbà bẹ́ẹ̀ sì ṣe ìdúró àbòsí nìyẹn, ìwà lápòtẹ́ ẹjọ́ kò lápò.
Aláàjì, ìwúrí ló jẹ́ fún wọn. Tí ìlú èèyàn bá ń ṣe dáadáa, táwọn èèyàn wá wò kọ́sìn, inú èèyàn mọ̀ dùn.
Ẹ bá ń súnmọ́ microphone yẹn dáadáa pé so ìwúrí ló jẹ́ fún wọn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá ní ara tó bá pò.
Bó ṣe yẹ kó rí nìyẹn, Aláàjì.
Ẹ jẹ́ wọn.
Bá dùn yóò kọ́ bá kò náà.
Ọ̀dà, so now, ọ̀rọ̀ ojúde ọba tí ẹ fẹ́ ṣe yẹn, àwọn olóyè yẹn ṣe é mọ̀ sí?
Yes, sir. Ẹ ṣe rí, Yorùbá bọ̀, wọ́n ní igi kan
kì í dágbó ṣe.
Bẹ́ẹ̀ ni. Ṣe rí, lákọ̀ọ́kọ́ náà, mo kí àwọn olóyè mi, àwọn ìlú mòye,
àwọn àwòrò ṣàṣà.
Àwọn àwòrò ṣàṣà tí ń bẹ lẹ́yìn, àwọn tí ń bẹ lẹ́yìn, àwọn igi tí ń bẹ lẹ́yìn ọgbà tèmi nìyẹn. Nítorí
Wọn kà mọ́ pẹ́ ní eégún sẹ́nu jẹ́jẹ́ mu sí.
Bẹ́ẹ̀ ni, orí wọn pé, wọ́n sì jẹ́ nìkan tí.
Wọn èsì dáàfin rú.
Rárá.
Ẹ mọ̀ pé gbà mí wà, àwọn aláàfin mi wà o, tó bá ti ṣe mítìn, ìjà náà fi mọ́ túká o.
Tí wọ́n bá ń dààfin rú, ara mi lẹ́ẹ̀tì rí, ẹ ti rí pé mi ò ní pé.
Ah, ok.
Tẹ́ ẹ bá wò mí dáadáa, ẹ rí pé mo pé.
Òótọ́, ọba lè mọ̀ràn tí wọ complete báyìí, top lè yàn wọ̀, torí yọ sàkó láàfin ni.
Torí náà kọ àwọn olóyè tí wọ́n wà láàfin, mo dúpẹ́ lọ́wọ́ wọn gan, nítorí pé gbogbo ìmọ̀ràn bí àṣà àti ìṣe Yorùbá bí ó ṣe lójútùú tí ó nítumọ̀ dáadáa lẹ́yìn odi tá a wà yìí ni wọ́n gbé lọ́wọ́. So lórí ọ̀rọ̀ pé bóyá ojúde ọba tá a fẹ́ ṣe, ṣé kò sí.
Pé ṣé kò sí àwọn tó ń takò? Torí oníbejì níbèrè yẹn, ìbéèrè kejì ń bẹ ni pé kí wàá là fojúsùn yín láti máa gbé lọ.
Naam, ṣe é lákọ̀ọ́kọ́, a dúpẹ́, a sì fìyìn fáwọn tó dálẹ̀ nílẹ̀ Ìjẹ̀bú. A dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Ìjẹ̀bú tí wọ́n dálẹ̀. Gbogbo nǹkan tí Yorùbá bá ń ṣe nílé, mo rọ gbogbo àwa tá a wà ní diaspora.
Ayé gbẹ̀gbẹ̀, ẹ fọwọ́ dẹ mọ́ sọ̀rọ̀ sí.
Gbogbo àwa tá a wà lẹ́yìn odi, ká gbìyànjú gbogbo àṣà àti ṣe wa tí wọ́n ń ṣe nílé, ká máa ṣe lẹ́yìn odi tá a wà.
Ní gbogbo ibikíbi tá a bá wà.
Níbikíbi tá a bá wà, ká máa dálẹ̀. Ìyẹn ni ò ní jẹ́ kó parun. Tọ́ àwọn ò tí ì rí ẹnìkankan tó ní pé ojúde ọba tá a fẹ́ ṣe kò tọ́ sí wa àbí kò yẹ kí a ṣe, nítorí pé ohun gidi ni, ohun rere ni, ìwúrí ni fọmọ Yorùbá.
Eléyìí tẹ́ wá fẹ́ ṣe yìí, ìgbà wo lẹ fẹ́ ṣe?
A fẹ́ ṣe nínú oṣù kẹjọ, ọjọ́ 1 oṣù kẹjọ.
Ọjọ́ 1 oṣù kẹjọ. Ok, ẹ jẹ́ kí bó ṣe ń padà bọ̀ àsọdọ̀ yìí. Ṣé bó ti mọ ó kọ yín, wọ́n mọ̀ fi kìlọ̀ ìwà ni tán bá rẹ tí wọ́n fẹ́ mọ kọjá ìyẹ̀ bí àwọn DJ Babji.
Mo tún kọjá yàrá mi.
Èwo alábùrọ̀mọ́ tó bá kù
Ìdúró re ni.
Ìdúró ṣé ẹ̀rọ tí kò yẹ kẹ́ ẹ dúró tẹ́lẹ̀.
Ìdúró re ni.
Wọ́n máa forúkọ ṣe bó ti mọ tán bá ti rí DJ Babs tán ti ń kọjá yìí, DJ Babji, ṣe bó ti mọ. Màmá kan bẹ, mo ti jẹ wá wọn rí, ah, ká mọ́ sí tòmátò sọ̀rọ̀ sọ.
Ẹ ti jẹ wá wọn rí, ẹ̀sọ́ tún àlàyé.
Ìjẹ
Ṣé ẹ jẹ́ pẹ̀lú búrẹ́dì ni?
Ṣé bó ti mọ ẹlẹ́wà Ṣàpọ̀n Ṣàpọ̀n lábẹ́òkúta. Ẹ káàbọ̀ sórí ètò ẹ̀gbọ́n ṣe bó ti mọ. Mo fẹ́ kẹ́ kí àwọn ará lè.
Mo kí gbogbo àwọn ará ilé, àwọn tó jẹ́ wípé wọ́n nífẹ̀ẹ́ QH
rédíò
nílé lóko lẹ́yìn odi, a kí yín wípé ẹ kú kalẹ̀, ẹ káàárọ̀ níbi tẹ́ bá wà, ẹ káàsán níbi tẹ́ bá wà, ẹ káalẹ́. Ọlọ́run Elédùmarè yóò wà pẹ̀lú yín o.
Àmín, àmín, àmín. Ó kọ tí yín àti oyè tẹ́ jẹ ní ààfin kábíyèsí.
Orúkọ tèmi ni Ọláìtàn Adéwálé.
Ah, àmọ̀ tí mú ló kọ mi. Méjèèjì yẹn ẹ tí ì dákọ táwa mọ̀ o, torí star nìyí ní Ghana, ẹ dàbí Messi láàrin wa ni.
Aka Sebo ti mọ.
Ìyẹn nìkan ni ọkọ̀ ìpín ṣe bó ti mọ yẹn ò lè sí lórí international passport o. Àbáwá mi.
A kò sí bẹ́ẹ̀.
Kábíyèsí sọ̀rọ̀ tó pọ̀ nípa ojúde ọba. Kí ni nǹkan tẹ́ ẹ lè sọ fún wa nípa ojúde ọba tí ó fẹ́ wà? Aṣọ wo lẹ wọ̀ rí? Aṣọ Saheed Òṣùpá kọ́ yìí.
Bẹ́ẹ̀ ni, award tí QH Radio tí wọ́n ṣe nílùú Ghana.
Ní 2020.
Bẹ́ẹ̀ ni, kàn fi mọ̀ wípé àwa náà ló lólùfẹ́ QH Radio.
Àwa kódà award tọdún yìí, award tọdún yìí, ọ̀dà ààyè yín.
Gbogbo wa náà la ní.
Ààyè yín special ni.
Bẹ́ẹ̀ ni.
Bó o lẹ wá ṣe ṣe tẹ́ tó fi rí ti yín.
Ah, ó sì wá.
Aṣọ 2020.
Mi ò rò bí ẹ mọ káṣọ tí yín wà mọ́.
Kò oṣù kan tí fi rí mọ́. Mo fẹ́ kẹ́ ẹ sọ nǹkan kan díẹ̀ fún wa. Ojúde ọba yẹn, alákọ̀ọ́kọ́ ni pé àfojúsùn ààfin láti jẹ́ kí ẹ̀gbẹ́ tí nǹkan bá bẹ̀rẹ̀ kò dàbí bí yóò ṣe máa continue.
Bẹ́ẹ̀ ni.
Kí lẹ rò nípa ẹ̀? Ṣé ẹ rò pé nǹkan tí ààfin ó lè máa ṣe lọ, àbí tẹ́ ẹ bá ti ṣe tọdún yìí wọ́n tún lè mọ̀gbọ̀n nǹkan lórí ẹ̀ mọ́? Tọ́ràn míì starting ni wọ́n máa ń ní.
Òdodo ọ̀rọ̀. Ẹ ṣe Alhaji, Ọlọ́run á wà pẹ̀lú wa.
Ẹ jẹ́ àmọ̀ nǹkan díẹ̀ nípa ẹ̀. Àmín.
Ọ̀rọ̀ ojúde ọba tẹ́ rọra mẹ́nu bà wẹ́rẹ́ yìí, ó jẹ́ nǹkan tó jẹ́ wípé ó wà nínú ọkàn wa, tó sì wà nínú gbogbo ìgbésẹ̀ tá à ń gbé yí pé tá a bá ti bẹ̀rẹ̀ kó má dùn ó síbẹ̀. A dẹ̀ ti mọ̀ wípé pẹ̀lú ògo Ọlọ́run, tá a bá ti fi lọ́lẹ̀ báyìí, yóò mọ lọ bẹ́ẹ̀ ni.
Yóò máa lọ bẹ́ẹ̀.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Yóò sì máa dùn.
Yóò sì máa dùn, yóò máa lárinrin.
Ah, ẹ̀yin náà wá. Ah, aṣọ yẹn, ah, ẹ̀yin gẹ́gẹ́ ló bá wa.
Àwọn tí ẹni pọ̀ nínú wa.
Ah, ẹ̀yin náà wà ní sùn yẹn. Ah, àwa dúpẹ́ pé ńgbà tẹ́ padà wà ní ti 2026 yẹn, ah, ẹ ti wá jọba.
Bẹ́ẹ̀ ni.
Ayé gbẹ̀gbẹ̀ ó dọwọ́ yín o. Ah, ọ̀tọ̀ la yé wọ́n jọ yẹn.
Ọjọ́ yẹn ẹ ní gbàgbé ọjọ́ yẹn, October 3rd.
Lágbára
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin tí Ghana lẹ́ mọ̀ pé ní third àbí kí ni wọ́n pè Ghana?
lágbára Ọlọ́run. Ted.
Third làwọn mọ̀ pé Nàìjíríà. Ẹ ní gbàgbé ọjọ́
Àmì àṣẹ, àmì àṣẹ.
Pẹ̀lú ògo Ọlọ́run.
yẹn torí wọ́n fọjọ́ yẹn sọ yín lẹ́nu. Tá a bá parí show yẹn, wọ́n sọ yín lẹ́nu. So ẹ̀yin lẹ́mọ̀ pé fún ti dáadáa ni. Ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
So ojúde ọba tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, ó kó nǹkan tó pọ̀ dání gẹ́gẹ́ bí ọba wa ṣe gbé ìlànà yẹn sílẹ̀ tí gbogbo àwọn ọmọlẹ́yìn wọn tá a sì gbà á.
Nígbà mo fẹ́ sọ pé ṣé bọ́ bá ṣe mú wá, ẹ gbà tọwọ́ tẹsẹ̀ gbọ́n ṣe gbé àìdí àyẹn wá.
Èmi tiẹ̀ gbà pẹ̀lú gbogbo ara, tàbá gbà àtọwọ́ pẹpẹ.
Àtẹsẹ̀, ó tún kó àwọn ará gbé.
Ó tún kórì. Èmi gbèrú ni ìdí àwọn bá sì ti gbé sórí yọ sàn.
Ó ti èèyàn ti pàtẹ́tẹ́, èèyàn ti pàtẹ́tẹ́ báyìí nìyẹn, gbogbo ayé ni ó rí.
So ìdí ni wípé ọba wa, mùsùlùmí òdodo ni wọ́n. Ṣùgbọ́n wọ́n mọ̀ yàtọ̀ láàrin tí wọ́n ń pè lẹ́sìn àti àṣà.
Wọ́n dá ẹ̀sìn ànábì Muhammad sallallahu alaihi wasallam, wọ́n dá pọ̀ mọ́ tó bá ti dọ̀rọ̀ àṣà.
Wọn ò dá pọ̀.
Àsìkò ẹ̀sìn wọ́n á fi fẹ́sìn.
Wọn ò dá Bó ṣe wà gẹ́gẹ́ nù.
Torí mo ń padà bọ̀ àsọdọ̀ wọn tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀nà ló ní kẹ́ ẹ̀yà ni mo fẹ́ bi ẹ́ pé ọ̀nà wo náà ń gbà tí wọ́n tí ẹ̀sìn ò fi di. Mo sì tún padà bọ̀, ẹ máa bọ̀rọ̀ tí bọ̀ wá sí tún padà wá bá wọn.
Nígbà jẹ́ pé ó yé wọn sẹ́ẹ̀mà pẹ́lú mi ń kírun, ó jẹ́ mùsùlùmí, ní tó gbé dání kò mọ̀ nípẹ̀.
Bẹ́ẹ̀ni. Kò yé, irun lásán ló sì ń kí o.
Bẹ́ẹ̀ ni.
Ìtàn kan sọ fún lòun kàn gbọ́.
Ìtàn ń wí fún ló kàn ṣe. Ṣùgbọ́n téèyàn bá jẹ́ mùsùlùmí, bó ti wulẹ̀ kó kéré sí, tó wá lọ fún ẹ̀kọ́ ẹ̀ díẹ̀, yọ yàtọ̀ sí wọ́n ní.
Wọ́n pé.
Wọ́n pé.
Alẹ́mi náà mọ̀ nípa kínní.
Bẹ́ẹ̀ ni, torí ẹ̀sìn tí gbogbo wa ń ṣe, àti ti kírísítẹ́nì ni o, àti ti mùsùlùmí ni o, gbogbo wa a ti mú àṣà àwọn tó mẹ́sìn yẹn wá, a ti mú wọnú àṣà tiwa, àwa ti dá tiwa nù.
Àwa gbé tẹ̀lé ẹlẹ́ni dání.
Àwa gbé tẹ̀lé ẹlẹ́ni dání. Ẹni tí bá wá ń ṣe àṣà títí wa òun, àwa rí bí ọmọ èṣù, èèyàn burúkú lélẹ̀. Àwọn wa fẹ́ bẹ́ẹ̀ mọ́ nílùú Ghana yìí. A fẹ́ kí àwọn èèyàn ó mọ̀ wípé àṣà wa ó níyì, ó dáa, ó ṣe fi hàn, kì í ṣe tá à ń fi pamọ́. Ìdí nu tá a fi fẹ́ ṣe ojúde ọba yìí pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú àtìlẹ́yìn àwọn àdúà tí àwọn àgbàlagbà sì ń ṣe. Torí ẹ̀yin àgbà náà lẹ ní koríko tó bá ní kí ìgbẹ́ kó má gbèrí, orí rẹ̀ láyà sí, òun náà tó gbérí mọ́.
Èpè ńlá nìyẹn o.
So gbogbo a bá
Ẹ̀yà àyọkù làpò ìbí ẹ̀yà àyọkù ẹ̀náwó kẹ̀kẹ́ lè wà gbọ́ ẹ̀fọ́ wá kó fáwọn o, kọjọ́ fọ ọjọ́ kan nìyẹn o.
Gbogbo ẹni tó bá
Abádẹ̀ ti yà sótọ̀ lórí ẹ dákun, kí ló tún kù? Kò gbèrí mọ́ tiẹ̀ nìyẹn.
Òun ò ní gbérí mọ́.
Kọ́ ya mọ̀wulẹ̀ robi ròyìn gbà náà kó náà lè mọ gbérí lọ.
Bẹ́ẹ̀ ni, àṣẹ ni. Bẹ́ẹ̀ ni, so tẹ́ máa ti gbọ́ wípé fẹ́ sojúde ọba, kí wọ́n yọnu sí ni.
Èpè yẹn ju ìtàkùn tó ní kérin ọmọ rodò tòun tẹrin ló ń lọ gan lọ. Èpè yẹn tó tóbi jù.
Kì wá ń ṣe èpè, kì í ṣe ọ̀fọ̀, àyájọ́ Yorùbá ni.
Ah, èpè ní ìnípa ló fún ọ̀dà, ẹ jẹ́ ká máa bọ́rọ̀ wọn bọ̀.
Ẹ ṣe bàbá, àṣà àti ṣe ńlá fẹ́ gbé dání lọ́jọ́.
Ìyẹn ni pé ẹ dira tán lórí kíní ni pé ṣíṣe
Ẹni tó bá jẹ́ ọmọ Yorùbá rere tó mọ̀ wípé Yorùbá lòun, òun ọ̀kan jó kó support ní tá a fẹ́ ṣe.
lẹ́yìn kan ra support ní tẹ́ fẹ́ ṣe Àbí torí ní tẹ́ fẹ́ ṣe nǹkan tí ò da.
Kò ṣe tí ò dáa o. A sọ pé wọ́n fẹ́ pààyàn rúbọ, a dẹ̀ sọ pé wọ́n fẹ́ máa gbé òòṣà sínú tírè kan.
Ṣé ẹ dẹ̀ rò pé yóò lè máa lọ bẹ́ẹ̀?
Pẹ̀lú ògo Ọlọ́run, Aláàjì.
Torí tàbá nípa lóòótọ́ pé DJ Babs ọmọ tó bá pò wọ́n mọ̀ fi orí báyìí.
Àwọn ọmọ Ìbílẹ̀ gidi ni wọ́n ní.
Bọ̀ mí ní wo tiwọn. Mí ní wo tiwọn kó ní mọ́ sọ̀rọ̀. Àwọn Ìjẹ̀bú, ipa rere ni wọ́n fi lélẹ̀ pé ojúde ọba wọn.
Bẹ́ẹ̀ ni.
Tó tá a bá ní àwò tí wọn olúwo ní sọ.
Ẹ dẹ̀ rí i pé àṣà àti ìṣe náà ni wọ́n máa ń gbé dání jọ.
Bẹ́ẹ̀ni.
Tí ó sì wùyàn ìmúra, oúnjẹ, ìṣesí.
Kò síjọba kò síjọba kò fẹ́ wù mí sọmọ wù. DJ Babs kàn kó síbi lẹ́nu pa kìíní torí ojúde ọba yẹn dà.
Bẹ́ẹ̀ni.
Ó dàbí kó wájú pé Ìjẹ̀bú kan náà ti wá kílẹ̀ ráyè sọ dáadáa.
Ah, bó ṣe wá ń bẹ̀ náà da, Aláàjì.
Wọ́n ní táyé bọ̀ gẹ̀ẹ́sì rí sẹ́ẹ̀sì ṣubú lórí ẹ̀.
Mo tún sọ pàkọ́.
So ó túmọ̀ sí pé àfojúsùn rere lẹ ní lórí ojúde ọba yẹn.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà.
Kábíyèsí, mo ń sọ̀rọ̀ kan lọ lẹ́ẹ̀kan.
Naam.
Mo rí ẹ wo bẹ́ẹ̀ ṣe ṣe nàm yẹn àtorúkọ yín tó jẹ́ Abdul, bó ní òun àti ẹ̀sìn àtàṣe ò sí díra wọn lọ́wọ́? Torí ọba tó bá ti ẹ wo bí Olúwo ṣe wà, àwọn gbẹ́sìn sórí o, wọ́n gbẹ́sìn sórí, àwọn ò fi gbogbo ara belief nínú àṣà pọ̀. Gbogbo ìtàwọn lọ́balọ́ba dẹ̀ máa ń ṣe, àwọn làwọn ò ń ṣe.
Wọ́n ní kò sí tó jọ gbogbo òrìṣà yẹn wọlé kinní kan yẹn. Bọ́dẹ̀ ṣe wà ní tiwọn, báwọn ṣe believe nìyẹn, bọ́dẹ̀ ṣe ń ṣe náà nìyẹn. Wọ́n sì lọ bá làwọn àwọn ìṣe emir tọ́ra àwọn èèyàn sọ pé ó kúkú yẹ kẹ́ jẹ́ emir, pé line tí wọ́n ń tọ̀ yẹn, wọ́n fẹ́ jọ bíi tàwọn emir, but àwọn yarí pé ọba Yorùbá làwọn. But lọ́dọ̀ tí báwo ni ẹ̀sìn àti ipò ọba ò ṣe dira wọn lọ́wọ́?
Ẹ ṣeun. Kò díra wọn lọ́wọ́ rárá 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 àti rárá ni, nítorí ṣe rí àìgbọ́yé ẹ̀sìn ló ń fa kí a rò pé bóyá ìjẹ́ mùsùlùmí ó dí nǹkan kan lọ́wọ́. Tẹ́ bá wo ojúde ọba yìí, iléyá ló dálẹ̀. Ọdún iléyá ló dá ojúde ọba lẹ̀ níbi tó ti dálẹ̀.
Ọdún léyà.
Bẹ́ẹ̀ ni, òun ló dá ojúde ọba lẹ̀ tó dẹ̀ jẹ́ ọdún mùsùlùmí. Tó ní ọ̀dọ̀ tèmi, nǹkan tí ẹ̀sìn tí ò fi dí àṣà àti ṣe lọ́wọ́, ọ̀tọ̀ ni kéèyàn máa sin ẹ̀sìn pé èmi o, ẹ̀sìn ẹlẹ́bọ ni mò ń sìn. Ṣé ń gẹ̀ẹ́tì ọ̀rọ̀ mi bẹ́ẹ̀?
À ń gbádùn yín dáadáa, à ń gbádùn yín dáadáa.
Pé èmi o, mi ò kírun, mi ò lọ ṣọ́ọ̀ṣì, ṣùgbọ́n ẹ̀sìn ẹbọ ni mò ń ṣe. Ṣe ti ní kó ti mú ẹ̀sìn ẹ̀ yàtọ̀, òun ti ń ṣẹ̀sìn, but àṣà àti ṣe kò ń ṣe ẹ̀sìn. Àṣà àti ṣe ò kì í ṣe ẹ̀sìn.
Ok.
Ó yàtọ̀, ó yàtọ̀ sí ẹ̀sìn.
Àṣà àti ṣe Òun dá dúró ni.
Ó dá dúró ni.
Ẹ̀sìn dá dúró.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀sìn òun là ń pè nínú òyìnbó pé religion gẹ́gẹ́ bí àwa.
Tàwa ti Nàìjíríà ṣe máa ń pè.
But ìṣe òun ni culture. Ó ti yé yín?
Bẹ́ẹ̀ ni.
So ó yàtọ̀ síra wọn gedegbe. Bẹ́ẹ̀ mi ṣe rí yìí, ọmọlé Ṣàngó ni mí.
LÓgbómọ̀ṣọ́.
Bẹ́ẹ̀ ni.
Ok, tí ó sì pa ẹ̀sìn lára.
Èmi lọmọ Olúpo Àláolú, ọmọ Afàlálẹ́jọyè mọ̀jẹ̀. Ọmọ Ṣàngó Pàkọ́ ni mí. Bẹ́ẹ̀ tí nínú ilé wa, àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí ló wà nínú ilé wa. Ẹ̀gbọ́n tèmi tẹ̀lé ìyá tèmi gangan fúnra rẹ̀, ìdílé Kìrìsìtẹ́nì náà ti wá.
Ìyẹn mọ́mì yín.
Ìyẹn mọ́mì mi, kọ́ ló ń bá ń fọ̀rọ̀ kẹ́ wọn. But ìyá wọn jẹ́ mùsùlùmí, àwọn sì farapẹ́ mùsùlùmí. Bẹ́ẹ̀ bàbá wọn díkìn ni wọ́n. Ẹ̀gbọ́n tèmi tẹ̀lé, ọmọ ìyá ọmọ bàbá, Kìrìsìtẹ́nì ni. So ti yé yín? So kò sí nǹkan kan tó dira wọn lọ́wọ́. Àṣà yàtọ̀ sí ẹ̀sìn. Àṣà ló máa ń jẹ́ kó mọ̀ pé bá a ṣe rí rèé. Ẹ jẹ́ kí n fi nǹkan kan dá yín lójú. Ṣé rí àwa Yorùbá, àwa la ní kinní yẹn jù, wọ́n wá bá wa, wọ́n bá wa bàjẹ́, nítorí pé tẹ́ bá wò ẹ wà àwọn Haúsá tí wọ́n máa ń fi ọ̀bẹ tí wọ́n máa fi géra wọn láàrin èrò báyìí.
Tó bá ń ṣe bíi pé wọ́n ń pidán.
Àbí wọ́n mú kòkò dání, wọ́n mọ̀bọ dání. Ẹ rí i pé tẹ́ bá wo ìmúra wọn, ẹ rí i pé bàǹtẹ́ wà lára wọn, máwọn kankan wà lára wọn. Àwọn Haúsá wọn ò dẹ̀ kí sá fún wọn.
Ok, tọ́jú àwọn Haúsá ẹgbẹ́ Ní táìmù tó bá ń ṣe gbogbo àwọn kinní yẹn.
Wọ́n tún máa náwó fún wọn ni. Tó bá ń ṣe kinní yẹn, táwọn náà bá fẹ́ ṣe àṣà àti ṣe wọn, ẹ rí i pé àwọn orú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọ́n á wá láti ṣe kíni, láti display culture yẹn. Àwọn Haúsá tún náwó fún wọn, wọ́n á tún pàtẹ́wọ́ fún wọn. Ṣùgbọ́n tí kí ló wá dé tó jẹ́ ti Yorùbá Béèyàn bá wá tó wá ní ó gbé gunu pé bí gunu ṣe rí rèé o.
ló máa ń dá yàtọ̀? Pé akànnì ká gbé ìṣẹ́jú yín ni o.
Ló bá di ìgbà tí ò tọ́pọ̀ sí nǹkan kan, tí ò sọ pé ẹ wá sí, ẹ wá forí balẹ̀ fún nǹkan kan. Bí àṣà Yorùbá ṣe rí rèé o, ló bá di pé a máa sọ ẹnìyẹn lórúkọ.
Wọ́n lè ní ṣekúṣe ló ń ṣe pé kí irú nǹkan wo ló àtúngbé wọlé yìí.
Tó ìdí rèé tí tẹ́ fi rí pé kò ń ṣe àṣà àti ṣe wa nìkan ló ń parẹ́ díẹ̀díẹ̀, èdè Yorùbá fúnra rẹ̀ ti mẹ́hẹ̀. Nílẹ̀ Ghana tá wà lẹ́nu yìí, ọmọ Yorùbá mélòó
làwọn ọmọ ilé sọ Yorùbá
tí ó máa ṣe pa wá ní privilege? Ìdí rèé táwa fi fìmọ̀ ṣọ̀kan. Níjọ́ tá a fẹ́ ṣojúde ọba, a fẹ́ launch Yorùbá class tó jẹ́ Yorùbá school, tá a dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn ọmọ ní Yorùbá lọ́wọ́lọ́wọ́ bí mo ń bá yín sọ̀rọ̀.
Ṣé ẹ sì láwọn tí ọmọ bá yín kọ́ wọn?
A ti ní àwọn olùkọ́ tí wọ́n dáńtọ́, tí wọ́n ń kọ́ wọn ní Yorùbá, tá a sì ń sanwó fún wọn.
Ẹ ti láwọn olùkọ́ Ah, ah, táwọn ọmọ wa kọ́ Yorùbá ń bẹ.
Àwọn ọmọ ń kọ́ Yorùbá fún wákàtí 2 lójúmọ́. Bẹ́ẹ̀ni.
Báwọn ọmọ ṣe máa ń lọ ilé kéwú tó máa ń lọ ṣọ́ọ̀ṣì náà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ náà la ṣe ṣe.
Àwọn nǹkan tẹ́ ẹ mọ̀ fẹ́ gbé kalẹ̀ mọ̀ fẹ́ wú yàn pọ̀.
Torí ẹ̀, nítorí ìdí èyí, bí àṣà àti ṣe àti èdè Yorùbá bí ó ṣe ní parẹ́, especially fáwọn tá a wà lẹ́yìn odi báyìí, torí ìyà àwọn kinní yẹn ń jẹ wá. Ó ti yé, ìyà kinní yẹn ń jẹ wá, àwọn ọmọ wa ń sọnù. À ń rí àgbàlagbà tó jẹ́ Yorùbá ni kò lè sọ Yorùbá, à ń rí ọmọdé tó jẹ́ Yorùbá ni kò mọ̀ pé tí n bá fẹ́ kí àwọn òbí mi, ó yẹ kí n dọ̀bálẹ̀ àbó yẹ kí n kúnlẹ̀.
Ìgbà tó wọn ò sì mọ̀ pé ò dáa.
Tó mọ̀.
Wọn kọ́ kò mọ̀ pé ò dáa.
Gbogbo àwọn nǹkan yìí la gbé síwájú tí a sì bẹ Ọlọ́run kọ́lọ́run bá láàrún kó bá wa ṣe, kó má dá wa dá.
Àwọn èrò rere tiẹ̀ ní bí n tiẹ̀ mọ̀ pé tí wọ́n bá débi ọ̀rọ̀ aláǹkó àwọn ọmọ ní Yorùbá yẹn.
Tẹ bá wá sí program wa ní
Ojúde Ọba.
Ẹ rí àwọn ọmọléèwé wa.
Fáǹfààní àwọn tó bá wá ń bọ̀, bí àsìkò wo ni ètò náà ó bẹ̀rẹ̀?
Aago 2 ọ̀sán.
Lọ́sàn-án ni?
Bẹ́ẹ̀.
Ok, ó mì pé àṣedọ́wọ́ alẹ́ nìyẹn.
Títí dìgbà tó oorun bá ń kún yàn.
Tóun bá ń kún yàn. Àwọn tó bá máa ń tètè sùn bí aago 8 ńkọ́, wọ́n tètè máa lọ lé tí wọ́n
Èyí tí wọ́n bá wò látago
látọ̀ aago 2 náà dàn aago 8.
Ó tó múra lé.
Tó ọjọ́ 1 oṣù kẹjọ lẹ pé.
Bẹ́ẹ̀ni.
August.
Bẹ́ẹ̀ni, ní Yányánu.
Ní Yányánu. Ṣe rí àwọn tí wọn yìí lọ bí tí ọba sóúnjẹ ká tó lọ bí ká tó kù ní báyìí. Kódà ẹ̀ ń tàbá rántí pé kó tó dọjọ́ yẹn, ìgbà míì á ti kó sínú mọ́tò tán ká tó ṣe pé ẹ jọ̀ọ́ o, àwọn kan bẹ́ẹ̀ bí tẹ pé lítà kun wọn ó tóbi o, sóúnjẹ wà o.
Kọ́ máa wọrí.
Ayé gbẹ̀ngbẹ̀.
Alẹ́kù.
Ayé gbẹ̀ngbẹ̀.
Alọ́kà àti gbẹ̀gì, a ní ìfọkọrẹ́.
Ẹ tó nàjọba yìí ṣe gbẹ̀gìrì.
A ní gbogbo àwọn ìfọkọrẹ́.
Ẹ kí lẹ́lẹ́ ní.
Ó jẹ́ àwọn Ìjẹ̀bú gangan, gbogbo ẹ̀ ládìbẹ̀ lọ́jọ́ náà, análẹ̀lẹ̀.
Tí mo kiri yẹn, kiri tẹ ọ̀lẹ́ tí mo máa ń tẹ̀mí kiri yẹn.
Ọ̀lẹ̀ tí wọ́n fi ń ròyìn aláàjì. So àwa fẹ́ wá fún àwọn àyè bọ̀bọ̀ jẹ torí wọ́n ti jẹ́ tipẹ́.
Ọ̀lẹ̀ wà.
Ọ̀lẹ̀ wà àtẹ̀kọ́.
Ẹ wá gbọ́, tẹ́ ẹ bá ti jẹ́, tẹ́ ẹ bá ti jẹ́, ẹ má jẹ́ gbọ́ kankan pa ọ̀lẹ̀ mọ́nú stúdíò yìí o.
Aláàjì, ṣùgbọ́n kára búrẹ́dì dání o, àwọn ò ní búrẹ́dì o.
Kódà ẹmu wà nínú kègbè.
Ni ó supply bread.
Ẹmu tó wà.
Ẹmu bẹ́nu kègbè.
Bẹ́ẹ̀ ṣe ròyìn kínní tí pé ó ń bọ̀ tí yóò sì dùn, ọ̀nà tí yóò fi máa lọ bẹ́ẹ̀ nìkan mò ń finú rò.
A fi sọ́wọ́
Tí yóò wá jẹ́ pé lọ́dọọdún yóò túbọ̀ tó wá máa dá sí, tí yóò wá máa gbòòrò sí, tí yóò ẹ mọ̀ pé àti gbé àṣà lárugẹ ní Ghana kò easy, torí báyìí bá ṣe ń ronú pé kó máa lọ sókè, bí ó ṣe máa já wálẹ̀ làwọn kò máa rò. Ẹ ò gbà tí a dá rédíò yìí lẹ̀, oríṣiríṣi la gbọ́, ṣùgbọ́n nítorí pé a jẹ́ kí ẹnìkankan gba steering mọ́ wa lọ́wọ́, bọ́n ṣe ń pariwo tó, àwọn ò tiẹ̀ dáhùn, àwọn ò tiẹ̀ ṣe bí wàá tá a gbọ́ pé èèyàn ń sọ̀rọ̀. Àti bẹ̀rẹ̀ nǹkan ó máa ń le. DJ Babji, ẹ rántí pa ara àwọn irinṣẹ́ kan gbà yẹn tá a la fẹ́ máa fi ṣe sound, ká máa fi rent, torí wọ́n ti dẹ́rù bà wá pé rédíò yóò ní lọ fà o ní Ghana. Àwa ti wá mọ̀ pé yóò lọ fà, àwa ní plan B pé kára àwọn sound kan ká máa fi rent, pé tí rédíò bá tètè lọ sí gbogbo àgbáyé, a lè máa fi yẹn rent fáwọn èèyàn. Ṣùgbọ́n gbà tó lọ́wọ́ yà wá lẹ́nu, sọ́fẹ̀ ẹjọ́ oṣù 2 lọ tá a fi ta kíní yẹn dànù. DJ Babs, láàrin oṣù 2 bá a ṣe ta kíní yẹn dànù yẹn pé a etí ọjẹ́ plan A wa gangan òun lórí bá a ṣe fẹ́. So ló fi jẹ́ pé àfi kí ẹ ṣe ọ̀rọ̀ náà lẹ́ni tí yóò jẹun gbọ̀ngbọ̀n, yóò tilẹ̀kùn gbọ̀ngbọ̀n ní nǹkan ńlá lè gbé dání. Ẹ wá gbọ́dọ̀ ṣe níṣe tó jẹ́ pé àwọn èèyàn máa rò pé ah, ojúde ọba àkàsọ àyẹ̀, ah, mo gbọ́dọ̀ débẹ̀, ó dùn ní jẹ́bẹ̀ o. Torí àwọn èèyàn máa ronú pé ah, lọ́dún yìí wọ́n máa sọ pé Mega Nine náírà ń gbé bọ̀, torí ibi tẹ́ padà parí ẹ̀ sí nìyẹn.
Lágbára Ọlọ́run.
Lódodo.
Lágbára
Bẹ́ẹ̀ni.
Ẹ ok, ó ti yé yín. Ibi tẹ́ padà parí ẹ̀ sí ni pé ńgbọ̀n bá dọ̀rọ̀ tó mọ̀, wọ́n mọ̀ sọ pé ah, ojúde ọba ọdún yìí wọ́n mọ̀ ní pàṣẹ náà ń gbé bọ̀ bẹ́ẹ̀ yẹn. Ibi tẹ́ parí ẹ̀ sí nìyẹn.
Ní agbára Ọlọ́run.
Ìtẹ́ fi mọ́.
Ní agbára Ọlọ́run.
Ẹ gbọ́dọ̀ máa dàrú gan kan sọ pé ah, ojúde ọba yẹn wọ́n láwọn láre àtòríṣe náà gbé àwọn irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Kò ní wà ní lókì, ẹ ti máa múra ẹ lọ́dọọdún. Ọdún tó ń bọ̀, Musibi Haruna Sọ̀lá náà ń gbé bọ̀, something like that.
Agbára Ọlọ́run.
Ọlọ́run sì ṣe pé ẹkú láwọn àwòrán ṣàṣà.
Wọ́n wà nílẹ̀.
Ibo ni a ti ṣe gangan kẹ́ ẹ júwe fáwọn èèyàn?
A máa ṣe ní Tinarikus Lodge.
Ok, Tinarikus.
Lodge.
Ní Nyanyanu.
Along Nyanyanu Road.
Ok, ẹ̀ẹ́dẹ̀ ní gbogbo ó ti bẹ̀rẹ̀ láti ẹbí aago 2 ọ̀sán.
Téèyàn bá ti wọ mọ́tò láti Kasuwa, tó wọ mọ́tò Yányánu Kó náà wọ́n bọ̀ lẹ́ǹtì Naricus.
Láti Kasuwa. Ok, ó ní bus stop fúnra ẹ̀.
Òun fúnra rẹ̀ ní bus stop opposite Star Oil.
Tó ìmọ̀ràn wo lẹ wá ní fún gbogbo ọmọ Yorùbá tí ń bẹ ní Ghana, àtàwọn tó jẹ́ tì fún lọ́rọ̀ bí àwọn ayé bọ̀bọ̀ àtàwọn míì tí máa kọjá yìí wọn, tó jẹ́ ìmọ̀ràn tẹ́lẹ̀ fún wọn? Máa tẹ́ bá ti jẹ́jọ́ ọ̀nà wo wọn, ẹ má jà gbọ́rọ̀ mẹ́mẹ́ studio mọ́ o.
Látọ̀dọ̀
Síta ni èmi náà wà bí àjọjẹ tá a fi yẹn ṣe send off ká mọ́ sọ̀rọ̀ mẹ́mẹ́ ni.
Àbí àṣẹ. Ìmọ̀ràn tí mo ní fún gbogbo ọmọ Yorùbá, kì í ṣe ilẹ̀ Ghana nìkan, gbogbo ọmọ Yorùbá tí ó bá ti jẹ́ pé kò sí nínú Nàìjíríà, kí wọ́n jọ gbogbo ibikíbi tí wọ́n bá wà, kí wọ́n má fi àṣà àti ṣe àti èdè Yorùbá kí wọ́n má fi ṣeré rárá rárá, pàápàá jùlọ láàrin àwọn ọmọ wa.
Gbogbo ibikíbi tó bá wà.
Bẹ́ẹ̀ ni, láàrin àwọn ọmọ wa, tí ká má bàa parun. Ọlọ́run ọba láàánú kò ní jẹ́ ká parun. A sì ń rọ gbogbo àwọn Yorùbá tó wà nílẹ̀ Ghana náà, à ń rọ̀ wọ́n, ọmọ Yorùbá, ẹ ṣera yín nìkan. Tẹ́ ẹ bá dénú community kan, gbogbo ibi tẹ́ ẹ bá wà, ẹ wá bí táwọn Yorùbá wà, ẹ jẹ́ kí wọ́n mọ̀ yìí, kí wọ́n mọ ilé tẹ́ ẹ ti wá, kẹ́ ẹ darapọ̀ mọ́ gbogbo ẹgbẹ́ Yorùbá Tí wọ́n bá ń ṣe ń bẹ̀, kán mọ̀ yín, nítorí kò ń ṣe nǹkan kan, torí nǹkan kan lè bá a ṣẹlẹ̀ náà ni.
tó máa ń ṣe ń bẹ̀.
Ọlọ́run ní járe láburú.
Kó máa jẹ́ pé gbà tí wàhálà bá ṣẹlẹ̀ nìkan lá máa dára wa mọ̀.
Bẹ́ẹ̀ni, ẹgbẹ́ tiwa táwa dálẹ̀ ní Central Region tá à ń ṣe ní inú Kasuanu Yányánu, òun ni ẹgbẹ́ Yorùbá Parapọ̀.
Àwọn èèyàn sì máa wá sínú ìpàdé yẹn.
Gidi gan.
Àmọ́ kún dẹ́múdẹ́mú ni.
A ní fọ́ọ̀mù, a ní ID card, gbogbo wa la ID card.
Ẹ máa ń kún dẹ́múdẹ́mú ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yà ọ̀dà gbogbo yín náà láàrin ìjọ ṣò wa.
Bẹ́ẹ̀ni.
Á rí gbogbo Yorùbá Parapọ̀ á tiẹ̀ mọ bẹ́ẹ̀ ṣe ń gbé kinní ọ̀hún lárugẹ tó lọ́ọ̀dọ́ náà. Tó ẹ bá ń ẹgbẹ́ sí bó ti mọ ẹ kí àwọn èèyàn àti ẹ̀ńtẹ́ bàbá tẹ́jọ kó wọ̀ ní wa ẹ̀ pa ipò tí wọ́n pọ̀.
Ṣé bí o ti mọ ọ̀rọ̀ tí dárúkọ oyè wọn, àwọn ni aṣíwájú Yorùbá gbogbogbò wọn.
Ẹ dàgbọ́ dárúkọ ẹ̀.
Wọn ò dárúkọ ẹ̀, ṣé bó ti mọ náà dárúkọ.
Ok, mọ̀ pé ibi tọkàn wọn wà ní pé èmi gan ibi ọkàn mi tí gbogbo ayé fẹ́ gbọ́ nìyẹn. Ẹ pé wọn ní Messi àárín wa, top scorer ní láàrin wa, ṣé bó ti
Bàbá wa tẹ̀dẹ̀ ń wò yìí, àwọn ni Bọ́bàṣèlú Olúgbọ́n of Gòmùwáyányánu.
Bọ́ba ṣèlú abọ́ba ṣe Olúgbọ́n, ṣé oyè méjì ni?
Olúgbọ́n ìdílé wọn nìyẹn. Ọmọlé ọlọ́ba ni wọ́n l'Ógbómọ̀ṣọ́.
Ok, Ògbómọ̀ṣọ́ lẹ́yìn náà.
Àwa mẹ́tẹ̀ẹ̀ta tá a jókòó, Ògbómọ̀ṣọ́ ni wọ́n.
Adénú ọkọ̀ asinmi.
Ok, ẹgbẹ́ ìdẹ́nu ọkọ̀ lẹ́sìn mi.
Adénú ọkọ̀ asinmi.
Inú ọkọ̀.
Ogun òjàjà kókó alógbòmọ̀ṣọ́.
Èwo lákẹ́yìn tẹ̀ ń jó?
Adénú ọkọ̀ asinmi.
Ah, tó kábíyèsí, ẹ dágbére fáwọn èèyàn.
Ó dáa.
Kẹ̀dẹ̀ bá wa dárúkọ ipò yín àti gbogbo táìtù yẹn.
Ó dáa, àwa à ń lọ bẹ́ẹ̀ tí a lọ.
Bẹ́ẹ̀ ni.
Ilé ayé yìí náà la wà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin náà láti mọ̀ bá ní gbogbo ìgbà.
Àmín.
Gẹ́gẹ́ bí orúkọ tèmi, Ọba Adébáyọ̀ Muhammadu Yusuf Raji Sọ̀hún Àfẹwàjòyè tí gbogbo Gòmùwá yányánu. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n gbọ́ wa pátápátá.
Kábíyèsí o.
Ẹ̀yin láàmọ́ bá, àwa láàmọ́ wá, ẹ̀yin sì láàmọ́ bá ní agbára Ọlọ́run àní pẹ̀dín kánni kése ní ìwà nílé ayé.
Tó. Ẹ̀yin tẹ́ wà lé tẹ́ ń gbọ́ wa, bó tiẹ̀ ṣe èèyàn kan tàbí méjì, ó yẹ kẹ́ ẹ bá kábíyèsí sọ̀rọ̀ kan. Lóòótọ́ ọjọ́ ti lọ, àmọ́ kó jẹ́ èèyàn kan tàbí méjì nínú ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, bó jẹ́ gbólóhùn kan, ó yẹ kẹ́ ẹ lè bá kábíyèsí sọ, sódà àwọn àlè kò ní dàbí pé bóyá wa nìkan làwa àti wọn lájọ ń sọ̀rọ̀ látàárọ̀. Ẹ̀yin tẹ́ ẹ jára lé náà lè ní bóyá ẹ lọ́rọ̀ kan ìgbà, in fact, ó lè jẹ́ béèrè ni, ó dẹ̀ lè jẹ́ ìmọ̀ràn, torí lọ́pọ̀lọpọ̀ ìgbà tí ọ̀rọ̀ bá ń ṣẹlẹ̀, ìmọ̀ràn máa ń wà, ọ̀rọ̀ dẹ̀ máa ń wà ńgbà míì. Ó lè jẹ́ ọ̀rọ̀, ó lè jẹ́ ìmọ̀ràn. Fẹ́yìn tẹ́ wà ní orí ètò tẹ́ ń gbọ́ wa, láàrin ìṣẹ́jú 2 sí 3 ni o. Ìdí nìyẹn tí mo fi sọ pé ó lè jẹ́ èèyàn kan tàbí èèyàn méjì, nítorí pọ́jọ́ ti lọ ni. Hello.
Ẹ kálẹ́, Alájẹ.
Ẹ mà káàbọ̀ sórí ètò.
Mo kí yín o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Kí kábíyèsí o.
Ọba ń kí yín o.
Mo kí kábíyèsí o.
Ọba ń kí yín.
Mo kí orí adé o. Èmi ọ̀rọ̀ bá fi hàn. Mo kí kábíyèsí o.
Ẹ fẹ́ kọ́ bá ó pa yín tọ́ra rọ́bà fi lọ́ bá ń pa.
Kí ayé gbẹ̀ngbẹ̀, mo kí gbogbo
Kẹ̀kẹ́ kí àwọn Kẹ̀kẹ́ kí àwọn
inú. Mo wá kí gbogbo àwọn ìyá wa náà Àwọn bàbá wa, mo kí ìyá ẹgbẹ́ wa Arẹmọlẹ́kùn of QH Radio pé wọ́n kó gbogbo gbà wá o, ọkọ̀ ọjọ́ gbogbo wa, agara ò ní dá wọn, wọn ò ní ṣàárẹ̀, wọn sì ní fọjọ́ lọ́jọ́ Àti gbogbo wa náà pátápátá.
Àmín o, àmín. Àṣẹ.
Tó ètò tẹ́ gbé wá yìí, alájà yẹ kọ́kọ́ mẹ́nu bà first program díẹ̀.
Ok, program tá a ṣe lákọ̀ọ́kọ́, ok.
Kábíyèsí sọ bẹ́ẹ̀ ni. So èyí tí mo fẹ́ sọ bẹ́ẹ̀ ojú nípa ọ̀rọ̀ guy oní NURTW tó ṣaláìsí.
Ok, Tọ́ba Àjàyà.
Bẹ́ẹ̀ ni. Ṣẹ́rí ilé ayé yàrá jù, ẹ̀san ò kí ń gbé o. I will keep saying it. Mo lè máa ń sọ pé lábẹ́ bó tilẹ̀ wù kó rí, ipòkípò tó wù ká wà, ká jẹ́ kí dáadáa wa kó máa pọ̀ ju àìdáa wa lọ. Ṣẹ́rí karma is real. Báwọn fi kú yọ̀yọ̀ o, bọ̀ ṣẹ́rí irú ikú tó pa Tọ́ba yẹn, òun náà lè sọ pé òun ò tí gba ẹ̀mí lẹ́nu èèyàn rí.
Àwọn kan dẹ̀ wà ló ti gentle lẹ́nu ọjọ́ mẹ́ta, ipò tí ń ṣe dáadáa pẹ̀lú àwọn èèyàn ni.
Ètò wa ti sílẹ̀ mọ́.
Wọ́n sì sójà ó pa yẹ̀yẹ́ kò lẹ́lẹ́dàá ni. So jẹ́rí jagunjagun láti fẹ̀yìntì báwọn ò jagun mọ́, ìgbà yẹn náà ni revenge match máa ń dé bá wọn. Believe pé èyí táwọn ti jà sẹ́yìn yẹn, àlọ́ ti lọ, àlọ́ ò lọ o. Forgiveness is a sin. Òun ni irú game táwọn yẹn ń play yẹn o. Tó bá wà lójú ọpọ́n tó jagun tó wá pò tí wàá di pásítọ̀, di ìmọ̀ọ́mù kan, wọ́n á fẹ́ lára balẹ̀ kó ara ẹ̀ sílé ni o. Ìwé bẹ́ẹ̀ lọ́ máa ń gbé o, wọn kì í gbàgbé ẹ o. Tíṣẹ́ẹ̀tì wọn kẹrin karùn-ún wá dé báwé yẹn lẹ̀ o. Bọ́rọ̀ street ṣe rí nìyẹn. So òun náà lè sọ pé òun ò tí ì dá ẹ̀mí ọ̀ légbodò directly or indirectly rí. So time tiẹ̀ ló dé yìí. Ẹ̀ dẹ̀ máa rí pé ikú tó fi pa náà, ẹni bá ti padà pààyàn ni Bíbélì sọ, ìpadà náà láà fi pa òun náà. Mi ì fi kú yọ o, bọ̀ òun náà ti jẹ́, ó ti jẹ́ jagunjagun síwájú. So kọ́ má ṣe àsìpé saint lòun, kò ń ṣe saint. So òun náà ti dàdúgbò rí, ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣé wá rí ti aláyé wa, ọ̀gá wa Ṣèyí Mákindé àti Tinubu? Ṣe rí ṣìgìdì tó bá fẹ́ tẹ́ ni, á ní kó gbòò lọ sódò lọ́wẹ̀. Kò sí alábẹ́ bó tilẹ̀ ń kó rí, head of state ó supersede governor. Ó lè wá máa sọ pé ó ṣe kíní kan.
Òun dẹ̀ sọ pé Ó nínú ìwé òfin pé kò sí nǹkan tó jọ yẹn.
Ṣé òfin tiẹ̀?
Ó lófin Nàìjíríà ló pé ó ní constitutionally pé ìjọba àpapọ̀ ò láṣẹ lórí àwọn.
Ṣé nígbà tí Tinubu jẹ gómìnà Lagos State, tí bàbá Ọbásanjọ́ jẹ president, ṣé Ọbásanjọ́ fi mú Tinubu dánrin?
Adẹ̀ rí pé ta ló fi mú Fubara dánrin náà? Tinubu wá. Tinubu kan ti fi mú Fubara dánrin.
Kí ni Fubara ṣe? Ṣe gba kámú ni, ó gba kámú ni.
Ẹgbẹ́ ká mú.
So ṣé ti kẹ́rí kàkà ọkùnrin tàtọ̀rìn, kóbìnrin tàtọ̀rìn, ẹnìkan lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Tinubu ò lè pàṣẹ kí Ṣèyí Mákindé sọ pé kò rí bẹ́ẹ̀, bọ̀ Ṣèyí Mákindé lè pàṣẹ kí Tinubu sọ pé kò rí bẹ́ẹ̀, because he is the head of state. Ṣèyí Mákindé lè pa fún DSS, olójú àṣẹ tó lè pa fún àwọn army, air force, but as a president, ó lè pàṣẹ fún gbọ́n tá a sọ yìí.
Mákindé ọ̀fun rẹ̀ náà sọ́ngbà tí Very Dark Man lọ bá, ó ní tó ń bá pe commissioner of police Ọ̀yọ́ State, ó ló ṣe máa ń pe IG l'Àbújá kó tó gbàṣẹ ni.
IG àti lọ bá president ni.
IG náà tún ṣe àlọ́ bá president.
Yes. So kí wá ló wá wà nínú tiẹ̀? Kí ni iṣẹ́ rí ẹ̀ta nú ò ṣe, kí ni agídí nú ò ṣe? Gbà fọ́gà ẹ̀, ẹ̀rà ọ̀gá ẹ̀ ni, either you like it or not, o ò lè dispute ẹ̀, ọ̀gá ẹ̀ ni.
Àti ẹ̀wà mọ tó wá dé tí Mákindé ò fẹ́ gbà fún Tinubu.
Tìyẹn lọ bẹ́ẹ̀ náà, ká wá fàbọ̀ sí ti etí kábíyèsí wa sọ. Ṣe rí àṣà àti ṣe nílẹ̀ Yorùbá, ó ti parun, ká má tọ̀rọ̀ àwọn jẹ. Ní tó lè jẹ́ kí ó rí bẹ́ẹ̀ ni pé ṣe rí àwọn Ìjọba tá a ní nìsín, a rò pé ọ̀làjú tó ń gbé wá fún wa, a rò pé wọ́n fi ń tún tiwa ṣe ni. Èyí tó fi ń ba tiwa jẹ́ ló pọ̀ jù ń bẹ̀. Nígbà tí àwa yìí wà ní school tá a fẹ́ ṣe WAEC, Yorùbá happens to be one of the core subjects tó gbọ́dọ̀ pass. English, maths, Yorùbá,
Ọ̀gá o.
biology.
Ọ̀gá o, ọ̀gá o.
O gbọ́dọ̀ pass ẹ̀. Tó bá pass ẹ̀, wá padà wá. But ní ìsìn, Yorùbá ò sí. Even gan, àwọn ọmọ mi ò register Yorùbá sínú iṣẹ́ wọn ní ìsìn ní WAEC. So kẹlẹ̀ wo bí táwọn ìjọba wa ti báyé àṣà àtìṣe wa jẹ́ dé. Now ẹ wá ń fi French sí tí ó ṣe core subject sínú WAEC, sínú NECO, sínú GCE, ẹ wá yọ Yorùbá kúrò. Now nígbà táwọn tó ń ṣe òfin yìí tó ń ṣe, nígbà táwọn ń lọ school, discipline wà school o. Nígbà táwọn àṣì ń lọ school tá a fẹ́ ya gíràn, ó ní àwọn tíṣà kan ní school tẹ́ pé ẹ máa bẹ̀rù. Tí parents máa sọ fún yín lé pé màá lọ fẹjọ́ ẹ̀sùn Mr. Lágbájá.
Olúwa rẹ̀ ọjà pa ni.
Kò sí bó ṣe lè gíràn tó ń lé. Tẹ bá ti gbọ́ Mr. Lágbájá yẹn, ẹ̀ tọwọ́ mọ yín bá kò ní o. Àwọn tá à ń sọ yìí tó wá ń fi òfin burúkú lẹ̀ fún wa sí pé tíṣà gbọ́dọ̀ nọmọ, wọ́n pass through discipline school o, òun láyé wọ́n fi dáǹsì o. Ẹ wá wò, ẹ wá ní kọ́ yọwọ́ bàwí sẹ́yìn ní school. Ṣebí school ilé ẹ̀kọ́ la pè é. Bíbélì náà sọ, ó ní má ṣe fa ìbáwí sẹ́yìn. Bíbélì sọ, ó fìdí ẹ̀ múlẹ̀. Now ẹ̀yin wá sọ pé nísìnyí kọ́ yọ ìbáwí kúrò ní school, ọmọ á máa wojú tíṣà ẹ̀ school, á máa sọ fún tíṣà pé, "Are you okay?" Tíṣà ò lè ṣe kọ́kọ́. Tíṣà àbámọ̀ wí school, ìyá fún ìjà wá sí school, á gbá tíṣà létí níṣojú ọmọ. Ọjọ́ ọ̀la wo lẹ̀ ń rà fúnra ọmọ bẹ́ẹ̀? Tó bá yá ẹ̀ ní àwọn youth Nàìjíríà pé ayé wọn ti bàjẹ́. Gbà sí pé kò sí discipline. Ṣé òbí tí ò rí ọmọ tó ń lé dé pé kò ráyè ọmọ, ọmọ tó dé school kò tún sí ìbáwí school, ìgbà ogun láyé ọmọ ò ní bàjẹ́? Aláàbì, ẹ jẹ́ ká kó set of àwọn ọmọ tó ń lọ school sí, ká kó wọn jọ, ká wá refer way backward sí set àwọn táwọn school gbà yẹn, ká wọ́n bí ìgbésí ayé ṣe rí. Nígbà táwọn lọ school, tá à ń ṣe WAEC, tá à ń ṣe GCE, kò sí special nǹkan tó bá kà wá orí kọ̀wé lẹ̀ ni. Tó bá pass, ó pass, ó bá pass, ó padà wá ní next year. But sí ọmọ mélòó ló lè kàwé 30 minutes tó fẹ́ ṣe exam? Special center ni, sanwó bọ́ síbẹ̀ kó máa pè fún ẹ, kó máa kọ́ ni. Ṣé ọmọ yẹn tó bá gbà dé yunifásitì, ṣó lè defend nǹkan tó ṣe tó fi result wọ yunifásitì? Ṣó lè defend yẹ? Ibi táyé ti ń bàjẹ́ nìyẹn. Àwọn ìjọba yìí wọ́n ń ba àṣà àti ṣe wa jẹ́. Adẹ̀rí nídìí pé nǹkan tó dáa ló ń ṣe fún wa. It's wrong. Kó mọ primary school máa sọ fún teacher pé, "What can you do for me? What can you do to me? You can't do anything to me." Tó dẹ̀ misbehave, teacher ò lè nà án, because teacher bá nà ẹ̀, tún ọlọ́pàá gbé teacher ẹ̀ pé bọ́mọ wí. Ẹ̀ kọ́ ọmọ ní school, ọmọ ò concentrate, ọmọ máa pass, ẹni kó máa fi máàkì kún máàkì ọmọ nítorí pé ẹ kówó ilé ẹ àti kọ́kọ́ máa rí gbé kíní kan ṣẹlẹ̀ ní school, kí lọ́pùsì náà máa hàn kọ́ máa hàn. Ṣé ẹ̀ ń bá yé ọmọ jẹ́ nàbẹ́ ń túnṣe? Ọmọ tó fail woefully, tó bá fi máàkì kún máàkì ẹ̀, ṣé ọmọ yẹn ló máa defend result lọ́jọ́ iwájú?
Kò jẹ́ lè serious.
Ibi táwọn ìjọba wa ti bà ayé àwọn ọmọ jẹ́ nìyẹn. Ẹ wo ayé àwọn youth wa nísìn, drug ni. Tẹ́bá ní Nàìjíríà tí mo wà, mí ò láǹfààní àti lọ lù mí o. Nàìjíríà tí mo wà á sìn, from age 12 upward, tẹ́bá kó wọn lẹ́sìn, agílẹ̀ máa fi rí 3%, 3% tí ò ń lo drug, tí ò ń mugbó, tí ò ń fa àwọn kinní. Agílẹ̀ máa fi rí 3%. Nígbà tó jẹ́ pé obìnrin ní value, obìnrin ní dignity nígbà táwọn à ń grow. Ní ìsìn, obìnrin ń fa gbójú ẹ mọ́ lọ, wọ́n fi ń ṣe fàájì ni. So ẹ wá ń wá result gidi látara wọn orú. Ṣé ẹni tó jóbìnrin tó fagbó tó fi bímọ, ok, reputation ló fẹ́ filẹ̀ fọmọ yẹn? Bàbá ń fagbó, ìyá ń fagbó, bàbá ń gbé drug, ìyá ń mutí, kí ló fẹ́ bí lọ́mọ?
Báyé ṣe ń bàjẹ́ nìyẹn. Bọ́tá bá máa sọ wá ní ọ̀làjú ló dé, ọ̀làjú ló dé. So nǹkan tí kábíyèsí náà wọ́n tó fẹ́ ṣe ní tó dáa ni. Tó yẹ kí mo láǹfààní gan àti wà ní irú Ghana yẹn ni, èmi gan á join màmá teach ní school yẹn. Tó yẹ pé Yorùbá ló fẹ́ máa kọ́ wọn, màmá teach ní school yẹn.
Ẹ ṣeun gan.
Because àṣà àti ṣé ò gbọ́dọ̀ parun. But ní Nàìjíríà wọ́n ti fẹ́ gbà mọ́ wa lọ́wọ́.
Àfikún yà dá padà.
Christian bá ṣe Christmas, Christian bá ṣe Christmas, ẹ ní gbáriwo.
Àfikún dá padà.
Tí Mùsùlùmí bá ṣe léyà, ẹ ní gbàdùn bọ̀. Ẹ káwọn ṣẹṣẹ kọ́ sọdún eégún àbọ̀ sọdún kínní kan, wàhálà dé. Balẹ̀lẹ̀ bọ̀ ni wọ́n, balóní kínní kan ni wọ́n. And kẹ́sìn yìí tó dé, àwọn kan yìí là ń ṣe. Èyí tá a gbójú bá nìyí, kò sẹ́ni tí ò lóṣà tó ń ṣe, kò sẹ́ni tí ò ní òṣà tó ń bọ nídìílé wọn. Nílẹ̀ Yorùbá kò sí, kò sí. Bọ̀ nígbà tó gbéṣẹ́ àjòjì wá fún wa nísìn, ẹ̀sìn tá àmọ́ ìpínlẹ̀ àmọ́ orí àmọ́ díẹ̀ wọ́n gbé wá fún wa, a dẹ̀ accept ẹ̀. Èyí tó wá jẹ́ tiwa, àwọn afẹsẹ̀ tánù. Ẹ̀ wá ní ká yégún. Ẹ̀rọ ọmọ Yorùbá mi tó máa wà lásẹ̀kẹ̀ báyìí. Ẹ̀ wọ́n ṣẹlẹ̀ lọ́fíìsì, ẹ̀ bá lọ́fíìsì ẹ̀ ṣe Yorùbá sí. Kò ní fún yín, kò ní fún yín níṣẹ́. A ní Yorùbá lẹ̀ ń sọ. Ẹ bá dẹ̀ wọ̀ ẹ̀kẹ́ ọ̀gá, ìlà lọ́wọ́ àsẹ̀kẹ̀ báyìí bíi pé kíní báyìí.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ ẹ dọ́dọ̀ Yíbò, kèdú ni, ó ti parí gbogbo nǹkan. Ẹ dọ́dọ̀ Haúsá sọnù, ó ti parí gbogbo nǹkan.
Bẹ́ẹ̀ni.
Bí Messi ṣe mọ bọ́ọ̀ kan tó bó ṣe lówó tó láyé, Messi ò gbóyìnbó.
Kò gbóyìnbó.
Bẹ́ẹ̀ni.
Abẹ́ imagine.
Ọmọ translate ẹni.
Kò gbóyìnbó.
Kò gbóyìnbó.
Kò dẹ̀ wá kó gbọ́.
Èdè ìlú ẹ̀ ni.
Bó ṣe jẹ́ international footballer tó yẹn.
Kò tiẹ̀ wá kó gbọ́.
Wọ́n bá ti interview rẹ̀, èdè rẹ̀ náà ni ó sọ. Èyí lẹ gbọ́dọ̀ wẹ̀ tí ó tu lọ, ẹ̀ bá àmọ́ rẹ̀ tí ó tu. Ó parí nìyẹn.
Bó tiwa ilẹ̀ Yorùbá yìí, ó ti lè mú wa lára jù. Òyìnbó ìṣáà ní bí ọ̀pẹ rẹ̀, òyìnbó nǹkan tí ò ń ṣe èdè wa. Jẹ́ pé òyìnbó tún wá sílẹ̀ wa wá kọ́ Yorùbá. Kẹ́lẹ́ mọ́ bí tí òyìnbó fálù àṣà tiwa dé jọ̀wọ́ ta làṣà lọ. So lẹ́ẹ̀kan sí, èmi kí kábíyèsí pé nǹkan tó ṣe nǹkan takuntakun ni, Ọlọ́run á dẹ̀ máa kún wọn lọ́wọ́.
Àmín.
Wọ́n ṣe gan-an Aláàjì bí ni mo fàwé àgbọ̀ ìtòrọ̀ sí ẹyẹ gan. Ó dàrọ̀.
Ẹ ṣeun. Ọ̀rọ̀ ni ẹni yẹn ti sọ ní gbólóhùn kan kó tó di pé a máa lọ. Kí lẹni sọ pẹ̀lú àwọn nǹkan tí wọ́n sọ yẹn?
Nítòótọ́ ọ̀rọ̀ tó ń sọ ó ní kìmí gidi gan nínú. Tèmi kàn ní ìmọ̀ràn tí mo ní láti gbà wá ni pé táwọn ìjọba bá ń ṣe tiwọn, káwa náà ṣèjọba wa nínú ilé ara wa nípa àṣà àti ìṣe. Báwo la ṣe fẹ́ ṣèjọba wa nínú ilé ara wa nípa àṣà àti ìṣe ni pé ká bá àwọn ọmọ wa sọ̀rọ̀, ká máa kọ́ wọn ní àṣà àti ìṣe yẹn. Ìgbà táwọn ìjọba ò ti fún wa ní àyè láti kọ́ wọn láti ta, Gẹ́gẹ́ bí Yorùbá ṣe sọ pé ilé
Káwa máa kọ́ wọn nínú ilé. láti kẹ́ṣọ̀ọ́ ròde.
Káwa ṣe nínú ilé, Ọlọ́run á dẹ̀ tì wá lẹ́yìn.
Àmín.
Bẹ́ẹ̀ ni, nítorí náà kọ́ gbogbo àwa youth ká dìde lórí àṣà àti ìṣe wa àti pàápàá jùlọ èdè Yorùbá.
Èdè Yorùbá.
Bẹ́ẹ̀ ni.
Hello.
Bàbá o, ẹ kú ètò sà.
Ẹ mà káàbọ̀ sórí ètò.
Ẹ̀ka alẹ́ ẹ̀ka sàn ń bẹ̀ yẹn náà sà.
Àwa nìyẹn.
Ó kí àwọn alọ́lá wa, àwọn àlejò wa, kábíyèsí o.
Bàbá ń kí yín.
Kábíyèsí náà kì í.
Kẹ́mi Ọlágún sà.
Àmín o.
Àmín.
DJ bá dé ayébọ̀bọ̀ nítorí àsìkò kí n má.
Ah, ẹ̀yin gbàsìkò after 20 minutes báyìí wọ́n á tẹ́lẹ̀ àwọn tó fẹ́ gbàsìkò náà ni.
Mo kàn fẹ́ bẹ́ẹ̀ láti ibi tí ẹlẹ́gbọ̀n àgbà fi áǹgì sí ni. Ọlọ́límọ̀ mi, mo kí yín o, ẹ má bínú, mi kí yín lánàá, mi kí yín jẹta bọ̀, mo kí yín lé nìkan.
Kí wọ́n lè ní.
Ọlọ́run jẹ́ kí ẹ jáde ayọ̀ pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín. Àmín.
Ẹ kí n gbé níbi ẹlẹ́gbọ̀n àgbàdà tí wọ́n ti parí ẹ̀, ẹ rí i pé Náìsì kọrin, but ijó làwọn yẹn wá ń jó ń bẹ̀, wọn ò gbórin yẹn dáadáa. Náìsì ní gégé mu dé yẹ má fi kú ṣeré, àwọn alákọ̀ọ́rí bíi tiẹ̀ wọ́n mú wọn tàkìtì ṣeré, wọ́n lérí léka, torí pé ìmúkùmù yẹn ó ti kó bá àwọn èyí tiwa, àwọn bọ́ìsì wa, kò jẹ́ kí wọ́n mọ ohun tó kàn lọ́rọ̀ wọn mọ́. Òun ló jẹ́ káwọn olórí wa yẹn máa wá sí wá bó ṣe wù wọ́n, torí wọ́n ti mọ̀ pé táwọn bá ti ti kọ́bọ̀ sí wọn, èyí tó kí ó kàn ní wọn máa bá káàkiri. Àwọn bàbá wa ni mo kàn fẹ́ kí pé wọ́n kú iṣẹ́, wọ́n kú gbìyànjú.
Ẹ ṣeun.
Bí wọ́n ṣe wà nílùú tí tẹ̀yìn àti tí ẹ pé ẹ̀yìn àti wọn ẹ gbàgbé ibi tẹ́ ti wá, Ọlọ́run máa kún yín nípa, kò ní pín yín nípa gẹ́gẹ́ bí àdúrà Yorùbá.
Àmín o.
Ẹ̀yin náà wo bí wọ́n tún rántí pé àwọn fẹ́ ṣe ojúde ọba dé. Bó tẹ̀ jẹ́ pé àwọn ojúde ọba original ọ̀rọ̀ bá jẹ látijọ́ yìí ń bú wọn o.
Ó máa sọ̀rọ̀ ṣáá. Ó mọ̀ kó máa sọ̀rọ̀ débẹ̀ ṣáá ni.
Wọ́n yẹn dùn ọ̀rọ̀
Ẹ̀yin, ṣé ayé bọ̀bọ̀ rán yín ṣé ayé bọ̀bọ̀ rán yín sí DJ Babs ní àbíbò?
Bàbá
Mo fẹ́ kẹ́ ẹ jẹ́wọ́.
ayé bọ̀bọ̀ rẹ ń fẹ́ bọ̀ tẹ mọ̀ pé pàdé mi láyé bọ̀bọ̀ náà.
Bàbá lèmi àti yín àbí?
Àti nítorí pàdé. Bàbá tó rán mi níṣẹ́ kí n tó mọ tẹ́kí ń jẹ.
DJ Babs ní DJ
Dárúkọ anybody náà mo ní bó tẹ̀ jẹ́ pé àwọn olójúde bó tẹ̀ jẹ́ pé àwọn olójúde ọmọ òrìjínà ọ̀rọ̀ báyìí ṣé mo dárúkọ èèyàn ni.
DJ Babs ní so.
Aláàjì náà àwọn fáwọn tí mo. So mo kí àwọn kábíyèsí wa.
Ẹ ṣé ọba ń kí.
Ẹ̀yin náà tún wò wọ́n tún gbé àṣà Yorùbá lárugẹ bẹ́ẹ̀, wọ́n tún láwọn kọ́ yẹn àwọn ọmọ ní Yorùbá. Kódà tó bá yẹ pé ibi tó possible online ni gan ẹ̀mí kan bá máa sí Yorùbá, èmi náà gbọ́ Yorùbá.
Ẹ̀yin náà bá tó jọyìn.
Èmi kan bá gbọ́ Yorùbá náà láì bá máa bá wọn káwọn ọmọ náà kí ló wà ń bẹ, because ṣé rí nǹkan yẹn ó ń affect wa, òun gangan ló ń jẹ́ ká máa sọ dignity wa nù. Làwọn olórí yẹn lọ́ fi ń ṣe wá bó ṣe wù wọ́n. Òun gangan ló ń jẹ́ káwọn yẹn máa kú sí bọ̀dá ṣèyí nìbàdàn. Òun ló yẹ kó máa push ẹ̀ pé ẹ wọ́n lọ da Tinubu láàmú, wọ́n lọ ṣe gbá fún tó bá ti ń ṣe báyìí, because if not àwọn yẹn ti sọ̀rọ̀ respect ò sí mọ́, kò jẹ́ ká má gbàlagbà lágbàlagbà, kò jẹ́ ká mọ ká mẹ̀dùn ní bó ṣe yẹ ká ṣe kọ́tọ̀ yẹn, wọ́n ti a ti fẹ́ parun. Ohun táwọn ń dáhùn yẹn tí wọ́n ń dáhùn fún bàbá aláwùjá yẹn, tí wọ́n lè dáhùn fún ẹbọra owú.
Ah,
Ẹbọra owú ní ti pléètì wọn ní wọ́n kó pléètì wọn sí.
Bàbá Ìyábọ̀.
Kí lọ́kàn bàbá? Bàbá náà tó dẹ̀ ń dán òwú. Bàbá gan fọgbọ́n ṣe é. Ok, ṣé Fubara àbí símù àbí sim káàdì ló ń pè rẹ̀? Tó ti ṣe tó yẹn tí wọ́n fi gbá bàbá tó wọ́n fi gbá sóṣù mẹ́fà. Tó ṣe tó yẹn tí wọ́n fi gbá sóṣù mẹ́fà. Gbogbo àwọn tó kó àwọn ọmọ wọn kọ́lọ́, gbogbo àwọn tó kó àwọn ọmọ wọn ní gbogbo àwọn àbúkí lọ́hùn yẹn, kọ́lọ́ kọ́ bá rọ̀ wọ́n lójú.
Kò ṣe tó bẹ́ẹ̀ o.
Ṣé àwọn ọlọ́mọ tí wọ́n gbà tó fi dè ní?
Àmín o.
Àwọn tó kó níjọ́ kẹta ìjọ tí wọ́n kó àwọn tìtọ̀yọ wa bẹ́ẹ̀, àwọn yẹn sì tún wà ń bẹ́ẹ̀ o. Àwọn ọmọ tó ń ṣe wáyéèkì lọ́wọ́. Ó yẹ kí tó wà yẹn
Bẹ́ẹ̀ni. Wọ́n dẹ̀ ti kó àwọn kan láì mọ iye oṣù before tògbómọ̀ṣọ́ yẹn.
wọ́n ti láì mọ ẹ̀ sọ iye ọdún. Ó wá jẹ́ kí òun kù sí yìí kí wọ́n wá máa kẹsẹ̀ bọ́sẹ̀. Tó bá sọ lánàá, wọ́n á ní without federal àwọn lè control state àwọn. Tó bá ti dọ̀là sí, wọ́n á tún ní láìsí federal àwọn ò lè ṣe nǹkan kan. So ó ń jẹ́ kí wọ́n máa ṣe mistake bíi pé culture àtàṣà àti ṣe wa tí ò jẹ́ ká mọ ibi tá à ń lọ mọ́. Ẹ wo nǹkan tí ìkan lára àwọn olóyè wa yẹn náà sọ pé ọ̀tọ̀ ní ẹ̀sìn, ọ̀tọ̀ ní àṣà. So kò yẹ kó wọnú ara wọn, kò yẹ kó wọnú ara wọn, Aláàjì. Ètò tẹ́ ti gbé wá, ó ti mi ìfẹ́ máa kí n torí ẹ̀ mọ̀ kò sí time ni nà. Tí time bá wà, kí ló wà bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ pé mo sọ lánàá pé àwọn boys wo, àwọn àwa youth, àwọn youth wa yẹn, àwọn gangan, they were most of them ní major problem ta ni. If not, wọ́n tún jà ní Òṣogbo lẹ́yìn ládùúrú ohun tó wọ́n rí lánàá yẹn.
Àbí kò yẹ kíjà tó padà wá.
Gómìnà dẹ̀ sọ fún IGP, Inspector General of Police, pé kódà kọjọ́ mú un.
Ẹgbẹ́.
Wọ́n yọ jáde níbo sì ti mọ̀ pé ọ̀sán ọmọ òun Nàìjíríà. So àwọn ọmọ rẹ̀ wá dà Nàìjíríà tó fẹ́ gbé àwọn ọmọ ọlọ́mọ tá à ń tẹ̀lé tòròtòrò yìí.
Ó ní kò bá àjọ mọ òun, ṣùgbọ́n ẹni ẹlẹ́ni tí mọ̀pọ́ mọ̀ òun wulẹ̀ kù sílé.
So ẹ̀yin ti organizing secretary sáré yí àsìbẹ̀ yẹn náà, kọ́lọ́hún kó ṣe dáadáa fún bọ́ tó bá jẹ́ àbọ̀, kọ́lọ́hún kó ṣe dáadáa fún.
Ok, ẹ̀tọ́ bá jáyà.
Ṣùgbọ́n the same thing tó happen, ó happen sí one of my guy.
Gbà mí.
Ọ̀bọ yẹn, ara àwọn ọmọ ayé ni nìbàdàn.
Ṣáyé bọ̀bọ̀.
Èmi ọ̀dà kò yẹn. Ara àwọn ọmọ ayé ni nìbàdàn tó lè.
Ok. Ok.
Ìbàdàn ní ìnà àwọn síbẹ̀ ta mọ́mọ́ ìbẹ́ ìlẹ̀ sọ fún apẹ́ ta mọ́mọ́.
So mo ti jẹ̀bi pé mo sọ fún yín.
Ìbẹ́ mi lẹ sọ fún mi pé mo tọ́ tapá lárí.
Àwọn ti da èmi ò wá ní sọ̀rọ̀ fún yín mọ́ o. Ká pé a máa fi búra ẹni ṣeré lórí ètò ni kí n yá mọ̀ wulẹ̀ sọ̀rọ̀ débẹ̀ mọ́ o. Èyí tí mo sì sọ fún yín, mo fi ṣàwàdà ní kò ṣẹlẹ̀ o. Ṣe é gbọ́ ẹ̀yin méjèèjì?
Kì í sà, mo ti gbọ́ yín. Mo ti gbọ́ yín. Bọ̀bọ́ tí mò ń sọ yìí, ó ti operate láti 2002. Ìgbà tó di 2010 tó fẹ́ sí wedding, níbi wedding wọ́n ti wá mú lọ ní wọ́n ti wá mú.
Ọdún kẹjọ.
Ẹ láti ẹ̀ tó ọdún kẹjọ 2002 tó ti parí, tó ti ṣe everything.
After 8 years.
So ọ̀rọ̀ wọn kò yẹ kó dùn yẹn jù, but gẹ́gẹ́ bí ẹlẹ́rìn ara àti Yorùbá tá a jẹ́ lè fi yẹ kó dùn yẹn. Mi fẹ́ pè mọ́, but ọlá pé kábíyèsí pẹ̀lú nǹkan tó gbé dání, wọ́n deserve láti lù wọ́n lọ́gọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ògùn Yorùbá ní ọgọ́ ẹnu yẹn o.
So, àwọn tó kàkànlẹ̀ ibi tí màá fi hàn sí, àwọn tó kanlẹ̀ ní ojúde ọba tí ọ̀rọ̀ bá jẹ́ gan ò rí organize.
DJ Babs ní wọ́n ní kí làwọn ṣe fún yín gangan pé kẹ́ ẹ kúkú sọ kọ́rọ̀ yẹn tán lálẹ́ yìí.
Oníbi ìfẹ́ gba time náà, ẹ mọ̀ pé kò sí time.
Lọ́jọ́ kẹ́ ẹ sọ̀rọ̀ yẹn fún wọn.
Ó dára sà.
Ọ̀dà.
Ẹ ṣeun.
No, ní ìyẹn parí.
Ọlọ́ọ̀bá ìparí ọlá líláfí. Ebi tẹ́yìn náà bá fẹ́ búlúwẹ̀ ẹ máa dùn lẹ́ẹ̀kẹ́ yín. Tẹ́ bá fẹ́ dákọ̀, ẹ bá fẹ́ dákọ̀ wọlé. Ẹ já máa lọ. Alájà Àdùnní, ẹ kú etí gbọ́ wa jàre, ẹ kú ètò látàárọ̀. Wọ́n ní ìsìn ẹlẹ́ni tó bá mọ ẹnìkan bú kó náà rántí pé tẹ́ ẹ bá ń wọ ẹni tí dádì yín jẹ lówó, dádì yín náà tó lè jẹ nìkan. Tẹ́ bá ti jáde, ẹ wà rántí pé ah, ikú tó pẹ́ lẹ́díẹ̀ tó lè pèlè wúrẹ́, ẹ wà padà nulẹ̀. Tó kábíyèsí, a máa pàdé lójúde ọba nìyẹn o.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Bí ojúde ọba bá sì ṣe rí, a tó fáwọn èèyàn lábọ̀. A mọ̀ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ bẹ̀rẹ̀ yìí, ìgbà tí yóò bá fi máa di second, third edition, àwọn àyè ẹ dákun, ẹ má gbàgbé, ẹ má gbàgbé, àwọn máa ń mu àwọn kinní kan lá, kí ló kọ́ kinní tẹ máa mu lábẹ́tẹ̀ lẹ́mú wà ń bẹ aláwọn nǹkan àbẹ́tẹ̀ gangan. Ẹ yàtọ̀ fẹ́nu tẹ ṣiṣẹ́ ẹsẹ̀ lẹ́ fi ń ja tẹ́lẹ̀ ni, ṣé yẹn lè fẹ́ mọ̀ kọ́ gbẹ̀sẹ̀ mú? Irọ́ o, ẹ mọ èrò kábíyèsí ò ní rọ.
Aláàjì, àyè gbẹ̀gbẹ̀ gẹ́gẹ́ lólùgbàlejò, so kò ní ráyè wípé mú nǹkan.
Àyè gbẹ̀gbẹ̀ lólùgbàlejò.
Ah.
Ẹ lọ, ẹ káàbọ̀ sórí ètò mà.
Salamaleykum.
Aleykum salaam. Yes ma.
Mi ìfẹ́ pé wọlé tẹ́lẹ̀, mo tẹ́sí, mo wá tún wá rántí pé mo kí kábíyèsí o.
Bẹ́ẹ̀ni.
Ọba kí yín o.
Yes ma.
Ayọ̀bá náà ló ń kí wọn o. So,
Ayọ̀ ọba ń kí ọba láti Amẹ́ríkà.
Yes.
Ayọ̀ ọba ń kọ́ba. Ẹ mọ̀ kí ayé bọ̀bọ̀ àti DJ Babs o. Ẹ mọ̀ kí ẹ méjèèjì o.
Mo kí gbogbo ilé, mo kí sweet lolly mama.
Ah, kí wọn, ẹ mọ̀ kí àwọn ayé bọ̀bọ̀ o.
Ṣé wá rí nǹkan tó fọ́ níbẹ̀ ni pé ṣé rí ọjọ́ yẹn, ọjọ́ ayọ̀ ni, because that's my day. So àwa náà máa bá wọn fi sínú àdúrà.
August 1st.
Ọjọ́ tó dára torí ẹ̀, yes, torí ẹ̀ mo ṣe.
Kódà ó ti dáa.
Torí ẹ̀ mo ṣe pè mí fẹ́ pé wọlé.
Ah, ó ti dáa, ó ti dáa, ó ti dáa. Ẹ ṣé mà.
Happy birthday.
Ẹ ṣé gan ma.
Wọlé kí n sọ.
Yes ma, ẹ ṣé mà, ẹ ṣé mà.
Ọlọ́run á jẹ́ kó ṣeé ṣe lágbára Ọlọ́run.
Yes ma, ẹ ṣé mà.
A máa bá yín sọ̀rọ̀, ẹ take care.
Yes Ah, àpẹẹrẹ pé Ọlọ́run ti lọ́wọ́ sí ni.
Àmín.
Ẹ lọ wọ́ba.
Alọ́ba.
Èwo làbúrò mọ́ parọ́ òfò gbogbo àgbáyé gan mọ̀ pé ẹ lọ́ba for now.
Alájì.
Àwọn ọba jẹ́ wọ́n ti jẹun.
Ọba yìí ti wàjà. Ó wàjà.
Sọ́sì abẹ́lẹ̀ lórí àjà. Sádélé náà ń pè lọ́ba. Sádélé làwọn. Sádélé lójókòó wájú wa. Sádélé làwọn.
Ẹni Aláàjì.
Ẹ jẹ́ sí bó ti bọ́ sọ̀rọ̀.
Ẹni wọ́n spẹ́ẹ̀lì ọba káwá spẹ́ẹ̀lì tó bá papọ̀, káwá mọ̀ pé lọ́ba.
Adélé bọ́yọ̀ jọra wọn. Ṣé Adélé ló jókòó yìí? Ẹ wá rú ẹ tó jókòó yìí fún wa.
Kò sí wàhálà. Ifá wa a ti gbé fashion lẹ̀.
Ẹ, Ifá wo?
Ifá tó tẹ látọ̀.
Ẹ̀yẹ máa wọ̀.
Tó kábíyèsí, á pàdé lójúde ọba.
Naam.
Pẹ̀lú ògo Bàbá o.
Ẹgbọ́n ṣe bó ti mọ́. A ti jẹ fùfú tipẹ́.
Bẹ́ẹ̀ni.
Ní American Junction.
Ọlọ́run gbọ́.
A tún pàdé mbẹ́.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ìgbẹ̀yìn ọ̀rọ̀ mi.
Bẹ́ẹ̀ni.
Aláàjì, ọwọ́ yóò mọ̀ ròkè.
Àmín.
Àmín o.
Àmín.
Gbogbo ohun tẹ́yìn náà dá wọlé níwájú, Ọlọ́run ọba láàánú yóò bá yín ṣe.
Àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Kò ní dá yín dá.
Àmín.
Àmín o.
Gbogbo ohun tí ń ta yín lẹ́sẹ̀ ní kọ̀rọ̀ yàrá yín, Ọlọ́run ọba láàánú yóò bomi ẹ̀rọ sí.
Àmín. Àmín.
Iléeṣẹ́ QH Radio, adúpẹ́ gbogbo etí tó ń gbọ́ wa pátápátá. Aláàjì ò gba kọ́bọ̀ báyìí lọ́wọ́ wa.
Ah, ebe yìí lẹni rédíò àfi táwọn bá tó sanwó fún
Àwa la amọye tó jẹ́.
Owó fẹnu já.
Bẹ́ẹ̀ni.
Amọye tó jẹ́ tá a bá fẹ́ lọ ṣe níta, ṣùgbọ́n Wọ́n fi yé ọ̀pẹ yẹn ṣe ń gbọ́ báyìí.
Kọ́dà kẹ́ tó fẹ́ wá lọ́la.
Adúpẹ́ lọ́wọ́ yín, kọ́lọ́run bá wa dúpẹ́ lọ́wọ́ yín.
Àmín.
Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín.
Ẹ ṣeun gan, adúpẹ́.
Kábíyèsí o.
Yes, sir.
Tó DJ Babjé, kábíyèsí ni kẹ́ lọ wọ́ba.
Bàbá.
Afẹ́ ríru ẹ tó jókòó wájú wa, ẹ wá jáde.
Awùjalẹ̀ ò yí sí.
Ẹ ká parí ẹ fílẹ̀.
Irọ́.
Ká pọ̀ kó sì mọ́ ká.
Alájì, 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 ẹ̀yẹ má wọrí. Èmi ni ọba ni wọ́n
Lọ́ba kan pé ẹ̀yin náà fẹ́ mú.
Wọ́n fẹ́ mú.
Irọ́ yín tún ti fẹ́ gbọ̀nà ọbẹ̀ kọjá.
Irọ́, wọ́n fẹ́ mú mi, àmọ́ mo wá wò pé torí ìfẹ́ rédíò, torí ìfẹ́ rédíò ni ò sí jẹ́ kí n.
Ẹ fẹ́ sọ̀rọ̀. Ṣé invitation? Ọ ẹ tó ṣe ń dara yín láàmú fáwa. Àwa ti pé orí tí wàá gbé wá sí rédíò, ọ yẹ kẹ̀kẹ́ pé lórí fóònù pé ká máa bọ̀ o, a sì máa bọ̀.
Ẹni yìí náà làwọn ń ta yìí fún.
Ah, ẹ̀yin wá.
Invite, wọ́n ti invite QH radio.
Ok, rédíò lẹ́yìn invite sá.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ wa Kẹ́ ẹ mọ̀ràn ti sọ fún akẹ́kọ̀ọ́ ní ah ah ah, ọ̀làmọ̀ ní bá ẹ máa bọ̀ báyìí báyìí báyìí, àákùnrin mọ́tò àbọ̀ nìyẹn. DJ Babji, ẹ Ọlọ́run á fún yín ṣe o. Ok, ẹ má sọ.
Bẹ́ẹ̀ ni.
Ah, ẹ lọ wọ ọba kí mo ṣe àmọ̀ pé ẹ nídìí ọba ni.
So irú aṣọ tó lò ní ojúde ọba, ọba máa fún mi lọ́fẹ̀ẹ́. So ọba ilé ṣe rí ọba wa ń bí.
Ẹ àwọn ìṣọba yín ẹ jẹ́ àti lọ́tọ̀ tẹ̀ dàpọ̀ ẹ lọ́wọ́ ba.
Ṣé yàrá nu kọ́ mo wà yìí?
Ẹ yàyà nu.
Bàbá, ṣé mi ò kí sọ ọmọ yín?
Ọ̀ǹdà wa
Irọ́ bí ọmọ náà lẹ jẹ́ náà.
Ọmọ náà ni mí.
Bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ ayé lọ́mọ lọ́ní bàbá làgídí kọ́ yẹn sí lọ́ní bàbá ló bí yín ni èwo tá a sì mọ parọ́ jò.
Ẹ mọ̀.
Ẹ wò wọ́n, matron wa jẹ́jẹ́ ni ẹ wà ní.
Sẹ́ni wọ́n fẹ́ sọ issue, àwọn náà máa sọ issue. Pé kò ní sáyè yẹn, àyè máa wà, àwọn náà máa sọ issue.
October 3 ń bọ̀.
Ẹ fún wọn lẹ̀, ẹ sọ, ẹ go ahead, wọ́n ti kábíyèsí fẹ́
Wọ́n ti tẹ́ ẹ bẹ̀rẹ̀ rẹ̀.
Ṣọ́ọ̀bù tó bá ti rìn ti súnmọ́ ni.
Ẹ sọ history.
Ó ti súnmọ́ àmì. Ẹ jẹ́ àparí ẹ̀ nígbà wá dá tọ́ọ̀kì tó bá ti rí ìbá tán. Alọ́kùnrin rẹ̀ yìí kiri.
Ẹ̀yin wọ́n lè
Tó ẹ̀gbọ́n ṣe bó ti mọ.
Alhaji.
Ẹ wo ẹ ah, ó tún wá fún wa ní invitation. Ah, ẹ jẹ́ tọ́lá ẹ̀yin nìkan lè wà lórí ẹ̀yin lè wà lórí fídíò látàárọ̀. Ojú yín gangan mo gbé síbẹ̀ látàárọ̀, èyí ṣe wà dára mi padà. Ẹ ti pàṣẹ ojúde ọba rẹ̀, àwọn èèyàn ti ah, ẹ̀mí ni ojúde ọba yìí o ló kò nídìí.
Kò nídìí.
Àwa náà fún ẹ̀gbọ́n tí ń wo eléyìí tó ń wò bó ṣe wà yìí sí òkè ni ẹ wà.
Ara àwọn tí ó fi tí ó nífẹ̀ẹ́ sí.
Ọ̀dà kàmọ́ṣáláì sọ 200 cd ní àbí lónìí.
Bẹ́ẹ̀ ni, tó bá ti kàn sí.
Torí iye tó yẹ kó jẹ́ nìyẹn. Ok, àwọn ayé bọ̀bọ̀ náà lè mọ̀ rí àwọn èèyàn sábà rí aná tí ń sọ mí lẹ́nu, wọ́n ní wọ́n rí mi ń gbòòrò. Ah! Ẹ̀yin àti sù ìgboro jọ ní.
Ìta ló ń gbé, ìta ló ń sùn.
Tó ẹ̀yin èèyàn, invitation aṣọ wa rèé, invitation wa rèé. Mo dẹ̀ promise ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ ń bọ̀ fún Yorùbá Image International Award ní October, ẹ fojú gan ní ọba báyìí, tẹ́ ẹ fojú gan ní ọba báyìí.
Lágbára Ọlọ́run.
Ẹ rí i pé gbà tẹ́lẹ̀ gbàgbà pé lẹ́ẹ̀kan láti kó wọ́n ní tán bá lè wọ́n ti gbà pé à ń bọ̀ ní Yorùbá Image Award, àhán gbà bá wa rọba wọn àmọ́ ju ara wọn pé èmi mo bá yín sọ̀rọ̀ ọjọ́ kan báyìí lórí ètò.
Lágbára Ọlọ́run.
Ìyá wa tí dẹ̀ ń bọ̀ láti Amẹ́ríkà náà ọ̀rọ̀ ti pé ah, kábíyèsí tí ẹ bá wa sọ̀rọ̀ ní òní eré.
A máa retí wọn lágbára.
Tó ẹ ṣe gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ìpàdé wa ó tún di ní ọ̀la lórí àwọn ètò wa mi. Àmọ́ ìpàdé àwa àti kábíyèsí àtẹ̀gbọ́n ṣe bó ti mọ́ àti díkẹ́ ẹ̀ Oyè díkì láfi pè yín ní àbí tá a fi ẹ jẹ́ àlọ́ bọ́ bá ṣèlú, a máa pàdé lójúde ọba.
Bó bá ṣe.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ ṣeun.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.